Nigeria. For you to be on a seven-figure salary in Nigeria, you must be ranking from senior manager and above or executive director. Yes, even in Nigeria, for you to be on a seven figure. Alólòdò ni ẹ́. You too dey lie. Bukky Jesse, irọ́ pa ẹ́ kú. Irọ́ pa ẹ́ kú. Ṣé omi irọ́ náà fi jó ẹ lẹ́nu ni? Elizabeth, ṣé wọ́n fi omi irọ́, ṣé wọ́n fi jó ẹ lẹ́nu ni? Even in today's Nigeria, for you to be on seven figure, you must be a director. Not be anyhow director. For you to be earning seven figure per month. Do you know the meaning of seven figure even in Naira? You dey whine? You want to be earning ₦1 million per month? You must be the chairman of a company, of a conglomerate self. You must be an ED in a bank. Ah, ẹ gbà mí. Irọ́ yìí, irọ́, irọ́ pa ẹ́ kú. Gbóhùn sókè.
Múyìwá is anywhere in America. Múyìwá ò ní kẹ́ gàrí tí Múyìwá bá máa fẹ́ fún 50,000. Ẹ mú evidence síta pé Múyìwá ó fún yín $500 ní bàbá. Ṣé ń gbọ́ mi ṣá? Bàbá wa lọ sí platform yẹn, bàbá ní àwọn ò ní owó. Ah! Omi bọ́ lójú mi jọ yìí. Ṣé bàbá fi ọwọ́ mẹ́wàá jẹun ni?
Irọ́.
Àní pé ẹ má jẹ́ kí ẹ exaggerate. Àwọn tó ń fún bàbá lówó oúnjẹ lóṣooṣù láti ọ̀dọ̀ mi tí mo mọ̀, tí mo kàn ṣe bíi pé mo mọ̀ fún bàbá. Àní tó kéré jù tó fún wọn ló fún wọn ní ₦50,000. Ẹ béèrè lọ́wọ́ bàbá kí ló ń fowó ṣe. Mo dẹ̀ tún náà wọ́n nìkan every 2 2 weeks máa ń ṣe shopping 200,000 lọ fún bàbá. Wọ́n á ra rice, wọ́n á ra epo, wọ́n á ra iṣu, wọ́n á ra ẹ̀wà. Àtọ̀dọ̀ mi lẹ́yìn náà ti wá. Every 2 2 weeks or one month, mo rántí mọ́. Ẹ jọ, kí wàá ní bàbá ń fowó ṣe?
She lies a lot. So everything she said here, let's just take it with a pinch of salt. Wọ́n ra rice, wọ́n ra ẹ̀wà, wọ́n ra gàrí, wọ́n ra kinní, wọ́n ra èlùbá every 2 2 weeks. Ìgbà tó sọ pé wọ́n dà pé bí every month náà ni, irọ́ ti pọ̀ jù. She's not even consistent with the lies. So everything she's saying here, my people, let's just take it with a pinch of salt. Irọ́ Bukky pọ̀ gan. Thank you for the heart me, sister. Ẹ ṣé. Irọ́ Bukky pọ̀ gan. But let her continue. Gbẹ́nu sókè, Bukky.
Ẹ sọ fún mi. Ilé tẹ̀ ń gbé kò ṣe pé ìsanwó ilé. Mọ́tò tẹ̀ ń lò wọ́n rà fún yín ni. Bàbá wa lọ sí platform yẹn náà, wá jẹ́ kí wọ́n shock yín tán. Every Àbújá tí bàbá ń lọ, there is one woman.
Ni bàbá yẹn gan fi jára ìgbà lọ́wọ́ ẹ̀. Joseph Aloba jára ìgbà ni. Everybody, 78 people, listen to me. I dey tell you, you see this man wey dey beside this man wey him eye be like musu, ó jára ìgbà ni. Ó jára ìgbà lọ́wọ́ Bukky Jesse ni. I mean, the domineering, controlling nature is sickening. It's sickening. Ó jára ìgbà ni, pretty princess, pé má pa mí. Joseph Aloba ó mú scissors, ó gé okùn yẹn pé whatever will happen should happen. It's your domineering nature, Bukola Elizabeth Jesse, that Baba Mohbad cannot go anywhere unless he gets your approval. Who you be? Na 100,000 you dey give am, no, you no be God. Gbẹnu sókè.
Bí bàbá ṣe wá ní fáwọn yìí ò dáwọn lóhùn, àwọn yẹn bú wọn dáadáa. Bàbá wa ṣẹ̀ṣẹ̀ bọ́ táwọn wá ń bẹ̀bẹ̀. Bàbá, your begging was not genuine. And if that begging was genuine, you came to beg because of what you want to get from the public.
I'm very happy, you see, my people. I'm very happy she said this, that Joseph Aloba's begging was Sakamaje. That Joseph Aloba came out to beg because of the outstanding 13 million he wants to collect. I'm very happy Bukky Jesse is saying it. That is not coming from us, even though àwa ti mọ̀ wípé that begging na Sakamaje. Bẹ́ẹ̀ ni, Musu ni, ẹ rojú ẹ̀ ní bọ̀dá mi, ojú ẹ̀ bí ojú Musu. Ah, àǹtí mi Àdùfẹ́, a máa ṣe show yìí sẹ́, we go do am, ẹ má worry. Bukky Jesse, I'm happy you said from your own mouth. A cup don full, angel me. I'm happy you said Joseph Aloba just came to beg because ojú musu yìí, the musu eye don see the 13 million. I'm happy you saying it. Gbẹ́nu sókè.
Now, mo fẹ́ kí gbogbo yín listen to details. Ẹ lọ gbọ́ fídíò tí bàbá ṣe yìí.
Ó máa loud.
Bàbá ò sọ̀rọ̀ nípa SAN. Bàbá ò sọ̀rọ̀ nípa SAN. Kò sọ̀rọ̀ nípa anything. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. DNA ni mo fẹ́ kí gbogbo yín gbá òkùtù tì mí. Dey play DNA kan tí mo bí tó máa yí sí ẹni tó bá wù kó lọ dáwó.
Oh, so you know that Baba's main interest is on dear. Sorry, Bukky, you are part of the problem.
You've known from day one that Baba Mohbad is not for justice. Ó dákẹ́. You never came out to say a word until they push you out. Why are you crying? You knew all along that Bukky Jesse is up to no good. As I say, Joseph Aloba is up to no good. You kept quiet. Àfìgbà tí wọ́n jẹ ojú ẹ. So you know that Baba Mohbad's focus is on DNA. You know. And before then, Baba Mohbad had come to defend the son. They play. Just like you said, I'm also echoing it to you. They play. Gbẹnu sókè.
Ẹni tó wà wò ló kẹ́yìn sí ibi ni máa jókòó sí. Mi tí ì ṣe show. Mi tí ì ṣe show. Mi ìbá pàtàkì wá ṣe show. Wọn ò tí ì bí bàbá ńlá yàrá yẹn nìkan.
Ah, Aládéwúrà, I know she's here. Irọ́ ló máa ń pa, ó ń wo show dáadáa. Who is Bukky Jesse tí ò ní wo show? Wọn ò bí kú kó má wò. Wọ́n á ti share ẹ̀ fún share you to Olúwabùkọ́lá J. She's here with a fake account. Kò ní wo kíni.
Ọ̀dà tó máa ní kí n má sọ̀rọ̀. Mo ò tí ì bí ẹni tó máa ní kí n má sọ̀rọ̀.
Ah, who say make you no talk? Nobody hold your mouth na Bukky Jesse. Shebi you get mouth. No, nobody is holding your mouth o. Máa fẹ́ fún lọ. We go dey analyse you. Gbẹnu sókè.
Mo yìí ń bọ̀ wá sọ fún lọ̀rọ̀. Ṣọlá pé mo yìí ṣọlá pé gbogbo mẹ́rin tí mo ti sọ fún ilé mi ti sọ. Nǹkan tó wá bí mi nílé ni tí mo fi wá bọ́ta. Wọ́n wá ní àṣà náà lọ sí court. Gbogbo yẹn sọ fún mi. Ṣọlá pé olórí burúkú ọmọ afòkúgba ìbátà yẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní jáde bàbá Mohbad kan tó.
Please, comment section, who is Afokugba Inverter? Is it Mama Sita? Please, commenters, help me. Because she keeps mentioning Afokugba Inverter. I don't know who she's referring to. Please, if you know the person, okay, Alade. Ah, èmi gan ti pẹ́ nínú tí, ah, èmi gan ti mọṣẹ́ arábìnrin. Ah, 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 okay, ah, you people, eh, una too dey waka, all of us dey waka. Jókòó ti, ah, jókòó ti paper, ah, Alade Wura, your heaven is view only. Ah, Olúwa tí, okay, èmi gan ti já sí báyìí. Gbẹnu sókè, Bukky Jesse, all of us will be waka waka. Pretty Princess ni o, ọmọ tí ni o, àǹtí mi Àdùfẹ́ ni o, Lizzy Diamond, that one na MTN. Me and Lizzy na MTN. We dey waka, all of us. Akuroko no go kill us. Enjoy the show. Gbẹnu sókè, Bukky.
Gbé wọn ṣépè. Àtúpè bàbá, mo ní bàbá ẹni kan ṣàjà àfòkù bàbá tà. Bíyá olórí burúkú ènìyàn ṣòro, ó sáré lọ bá àwọn àṣànà ni o. Ṣé wọ́n ti jọ́ yẹn? Ìjọ yẹn la fòkú bàbá tà sáré bọ́ta. Ṣé wọ́n ti tó sọ pé òun ò bí bàbá o, òun ò bí bàbá o. Gbogbo nǹkan táwa ti ṣe. Àwọn olórí burúkú lọ́yà tá à ń sanwó fún. Wọn ò ní ṣe. Wọ́n wá ní ẹ́fọ́ntì tí wọ́n ní káwọn máa sọ̀rọ̀ pàṣànà. Wọ́n George Tani.
Àǹtí mi Níkẹ́, that is the best picture of Bukky Jesse I saw on the internet. Ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. That is the best picture of Bukky Jesse and Joseph Aloba. Ẹ rí i pé wọ́n fi ìtara wọn tẹ̀yìn tẹ̀yìn, tójútójú, dey match. Gbẹ́nu sókè jọ.
La ò ní kúre. Kí ló bá social media space lọ pé anything you bring on social media, you bring it at your own peril. I will talk about it. Kọ́ ọ̀ bí ìyá alájà yìí dá. The only thing táṣà náà máa fi escape lọ́wọ́ mi ni pé mo fẹ́ dá sọ̀rọ̀ justice for Mohbad.
Eh? Oh, ṣé kí make I push am back small, please. 16, just small. Una go hear that part. 16. Irọ́. 16. Oh, that. Oh yeah. Gbẹ́nu sókè.
Bàbá tà sáré bọ́ta. Ṣé wọ́n ti tó sọ pé òun ò bí bàbá o, òun ò bí bàbá o. Gbogbo nǹkan táwa ti ṣe. Àwọn olórí burúkú lọ́yà tá à ń sanwó fún. Wọn ò ní ṣe. Wọ́n wá ní ẹ́fọ́ntì tí wọ́n ní káwọn máa sọ̀rọ̀ pàṣànà. Wọ́n George Taniọ̀lá ò ní kúre. Kí ló bá social media space lọ pè nígbà? Anything you bring on social media, you bring it at your own peril. I will talk about it. Kọ́ ọ̀ bí ìyá alájà yìí dá. The only thing táṣà náà máa fi escape lọ́wọ́ mi ni pé mo fẹ́ dá sọ̀rọ̀ justice for Mohbad mọ́.
Ó dá sí kíni? Wọn ò bí ẹ kú. Bukky Jesse, you go nowhere. Má fi tàṣànà cover. Don't use Ashana case to cover up. Ó ti rí pé o ti cast, o relevant mọ́, o wúlò mọ́. You cannot control Aloba again. So fi Ashana lẹ̀, don't use her own to cover. Ó máa dá sí ibo ló fẹ́ lọ tó ò ní dá sí. Ó gbé wọn débẹ̀ mọ́ ni. No be you dey use your chest. Àyà ni mo gbá kì í ṣọyàn, èyí ni mo gbá kì í ṣèdí. Wetin happen? Oh, dá sí kíni mọ́? You go nowhere. According to Papariano àtàwọn tó ní kí n fún ẹ message, we pin ó lọ́ọ̀bì kankan. Agbada omi tó wà wọ́n sí, wàá gbé wọn dé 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 tí odò ni. You go nowhere, Bukky Jesse. Má má má, ó ti expire, ó ti expire, sister mi.
Má fi tàṣànà kẹ́wọ́, ó ti lulẹ̀, ó ti lulẹ̀, Bukola wọ.
Because all this family, they are not even interested to get justice for their son. They are
Oh, so now you know that the Alobas family are not in Ebute. Thank you, Jare. I see my Ayo Victor Tola. Oh, so you know that the family are not interested in getting justice for Mohbad. But you kept quiet. You kept quiet for 24 months. So, Omo, ah, gbogbo èpè tó ti ṣẹ́ fáwọn tó sọ wípé Alọ́ba ò wá justice, gbogbo èpè yẹn padà sórí ẹ àti ìrandíran ẹ. Ó ti fi òṣùká, ó ti fi rú èpè, ó ò lè bọ́nú ẹ̀. Gbẹ́nu sókè.
Just interested because of the money they want to get. I am telling you, because they already know the
So you know Aloba came for the money. I hope the like of Vengeance and Confi, I hope they are on board with your statement. Torí àwọn akígbe márùn, àwọn elépè of Germany, I hope they are supporting this your argument. Even though I can see Vengeance in the comment section tó ń ṣe bí ajá tó ti gé orí ẹ̀ lọ. So Vengeance and Bukky Jesse and Elepe of Germany, Confi, I hope they are supporting this your assertion that Aloba only came for the money and is not for justice. I hope they are supporting it. Gbóhùn sókè.
Close up. Wọ́n ti ní close up lórí ikú Mohbad. I am telling you for free. I am telling you.
Wọ́n ti ní close up. Maclean ni ó tún lè pe closure àlólòdò ni ẹ. Wọ́n ti ní close up. Àbí make I send you Colgate? Èwo ló fẹ́? Either Colgate or Maclean. Wait, what Perry, èwo ni ká send? Colgate, Maclean, èwo ló fẹ́ gan-an? Because ó dà pé o mọ closure pé ó ní wọ́n ti ní close. Okay, Colgate. Okay, by popular demand, we are sending Bukky Jesse a trailer of Colgate since you cannot pronounce closure. Ká tó fi Crest lé. Okay, Maclean. Okay, alólòdò ni ẹ, Bukky Jesse. Wàá dẹ̀ máa pa àwọn kan ní failure group. You can't even pronounce closure. You don't even know what it means to have closure. Ó náà ti ní close up. Olódo, gbẹ́nu sókè.
For free. Wọ́n ti ní close up. Àwa náà ní close up. Ìtúlẹ̀ lọ ṣe
Close up. Eh eh. No, we have close up in our house. Oh. We have close. I have close up. I have Colgate, Maclean. I've used Maclean before. I've also used Crest. So don't say ah need close up. In fact, I am currently using close up right now. In fact, I bought two. I bought two from Savers because Savers they cheap where I dey patronize Savers and Poundland. Now there I dey buy close up. Maybe you don't get close up for house. So we are going to send you close up, Colgate, Maclean, Crest, and maybe add some mouthwash. You may actually need some mouthwash. Yeah. Charcoal. Ah, charcoal. Àwọn lè má mọ iye o, sister mi love me more. Ẹ jẹ́ ká fi mọ ní mouthwash. Mouthwash. I will get you the minty one. Yeah, mouthwash. Olódo. Wọ́n ti ní close up. Hello, you are a blockhead. Blockhead. Wàá dẹ̀ máa bú àwọn kan. Gbẹ́nu sókè.
Sọ pé àwọn yìí rówó gbà. Wọ́n wí pé ẹni tí bàbá Mohbad bọ́ta sọ ni. Bàbá Mohbad ò sọ̀rọ̀ mí. DNA ni bàbá Mohbad ń tẹnu mọ́. Kí ló sọ fún èèyàn indirectly? Ẹ má dá sí nǹkan mi. DNA ní kí bá mi dá sí. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ má dá sí nǹkan mi. Bàbá ò sọ̀rọ̀ lọ́yà yẹn. Kò sọ pé òun máa lé àbó òun ò ní lé. Fódìdí 2 years, bàbá, mo bí ilé yìí ni. Á jẹ́ ilẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn. Tó ti tẹ̀lé pé 1 million lẹ́
Bukky, you are a freaking hypocrite. If not because Rich Grace played you out, will you talk? Will you talk? You've been defending Sanshitu from day one, beating your chest. But the moment Rich Grace played you out, you are singing a new song like Canary. So, mọ̀ wípé SAN ò ṣiṣẹ́. Did you come out to say SAN ò ṣiṣẹ́? Even when they told you months back, ṣó jáde? Until Rich Grace played you out. You lost. Game of Thrones náà fi ṣe fún ẹ. Tó o bá tí wo lọ wò ó. Lọ wo Cersei Lannister. This is the Game of Thrones. You either live or die. There's no middle ground. Wọ́n play out ni. The same SAN you said was good and working months back. Kí ló ṣẹlẹ̀?
They played you out. You lost. You lost.
Sọ fún lọ́ọ̀yà yẹn. Ẹ wá rí lọ́ọ̀yà tí ò rí nǹkan kan ṣe. Girlfriend yín gan poor Grace. Ó sọ̀nà.
O bá pè ní poor Grace, nǹkan kan náà ní gbogbo yín. You are not different from one another, but all of you are the same. You see the truth, you cannot say it. Àti ìwọ o, àti poor Grace o, kò sí yàtọ̀. You are two sides of the same coin. Are you not the one that gave poor Grace power of attorney on an open live stream? Òde bíi Mama Zuka. I have come, I have removed the power of attorney from Muyiwa. Oya, Mommy Rich Grace, ẹ̀yin àti Guresi lẹ́jọ́ mama ṣiṣẹ́ ń sìn. Openly, you said it. You were feeling like boss, commander in chief. But the woman played you out. You know what? You know how she played you out? Education. Woman yẹn kàwé jù ẹ lọ. Àní tán bá ní kẹ́ ẹ lọ school, kẹ́ ẹ lọ school. Bukky, school is not a scam. You are an example of school is not a scam. Rich Grace played you out because she's educated. Ó ṣe é rí, ó ṣe é present. Ṣé can they send Bukola Jesse to Channels TV? Was it Channels Rich Grace went? I don't remember the station. Please, if you know the station, help me in the comment section. They sent Rich Grace either to Channels, mi ìrántí. Can Bukky Jesse represent Aloba in Channels Television? Kí ló fẹ́ sọ lẹ́nu? You think say na fracas? Rich Grace played you out. Ló ṣe ń dùn ẹ́. And Rich Grace, Channels, thank you, Mama T. Ẹ ṣé. Even if Bukky Jesse was in Nigeria, they can never send you to Channels TV to represent the movement, to speak on behalf of the movement. Torí gàtàgàtà ló máa máa ṣe. You are brainless. That woman used education to edge you out. Báwo ni olódo máa ma ṣe control ẹni tó kàwé? Kò possible. Rich Grace is educated to tertiary level. Ó kàwé dé tertiary level. Kì í ṣe olódo bíi tiẹ̀, brainless blockhead. She played you out. Á dáa fún ẹ, Mama T. Ta ló fẹ́ rán lè lọ Channels? Kí ló fẹ́ wí mbẹ̀? Ó wá pè ní poor Grace. Àti wọ́n àti poor Grace, you are the same, two sides of the same coin, except that that woman sabi book pass you. She's more polished than you. Ó là ẹ́ mọ́lẹ̀, ó nà ẹ́ pa.
Ó sọ náà. Ó ní Ṣítù ò ṣiṣẹ́ kankan. Ó ní file Alọ́ba, ó ń jù sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Good point. So since Rich Grace told you that SAN is not doing anything, that Aloba's file is being thrown to a corner, did you come to the public, Bukky Jesse? Commenters, ẹ bá wa dá sí o. Bukky Jesse, when Rich Grace gave you that information that SAN Shittu threw Joseph Aloba's file into a corner untreated, did you come back to the public to tell us that this is what is happening? No, you kept quiet. Ó dákẹ́ ni now. Ó dákẹ́ ni now. Ẹ jọ ń parọ́ fún wa. Thank you, ọmọ tí. You now want to remove yourself from the mess you contributed to. Bukky Jesse, you go nowhere. A máa tẹ̀ sí ẹ lójú ni. I know you are here with a fake account. Your dogs are here with their fake accounts and they're on the window. Ẹ wọlé, mo ti ṣílẹ̀kùn. Don't stay on the FYP. You knew that the SAN was not doing anything. You knew. You kept quiet. Ó dákẹ́. Oh God. Gbẹ́nu sókè, má sọ̀rọ̀ lọ.
Àbẹ́gbọ́, ó ní file Alọ́ba, ó ń jù sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹ̀jẹ̀ yìí ń bọ̀tà ní kó máa jáwó síbẹ̀ yẹn.
Ó pẹ̀lú àwọn tó bọ́ta tán ní kán máa dáwò, even when you knew that the file was thrown somewhere. You knew now. Ṣé o mọ̀ ni? Ó ní ẹ̀dẹ̀ ní kán máa dáwó. Àwọn wo ni dẹ̀? You are part of it now. Má dá lóhùn, Mama T. You are part of those who said they should be contributing, even when you knew that the SAN was not doing anything based on the feedback Rich Grace told you. You knew. All of you are in it together. Gbogbo ilẹ̀ ẹjọ́ ṣiṣẹ́, ẹjọ́ ṣiṣẹ́ burúkú yẹn, ó wá fẹ́ yọra ẹ because Rich Grace played you out. Rich Grace ó nà ẹ́ pa, ó play out. Ìwọ, ìwọ síbo? Gbẹ́nu sókè, sọ̀rọ̀.
Make it make sense. Wọ́n wá náà gbé wa lọ kóòtù sí kàmá sọ, àní kò ní dá fún Tanímọ̀lá.
Èpè kan náà fi ń ṣe gbogbo èpè tó ṣẹ́, kí ló mú wá? Ẹ lè sọ̀rọ̀ méjì, èpè ni. Vengeance ò lè sọ̀rọ̀ méjì, èpè ni. Gbogbo fóònù Vengeance á ti kún fún tọ́. The same thing Comfy, ẹ lè sọ̀rọ̀ méjì, èpè ni. Wọ́n ti fèpè ṣe yín.
Wọ́n ti fèpè ṣe yín, wọn ò dẹ̀ gbé èpè délé ẹjọ́. Ẹ lo ọpọlọ yín, use your brain, brainless people. Your curses kò enter law court. Tán bá ti gbé microphone sí lẹ́nu, èpè ni. Kí lè pe yín dà? In 24 months that you have been cursing, what is the outcome? Bukky Jesse, in 24 months that you have been cursing people and their children, what is the outcome? Nonsense. Ẹnu sókè, ọ̀rọ̀ sókè.
Judge Tanimola, I will continue to talk about Ashana because apààyàn lẹ̀. Ìlú tí mo wà yìí gan, tó bá ní homicide case, the first question they will ask is, who was the last person with the deceased? Is that too big for us to ask? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú judge sọnù tẹ́kọ̀ Nàìjíríà. Is that too big? And you are putting one. Ṣé gbogbo yín ẹ rántí ìgbà tó ní kí bàbá Mohbad lọ ṣe DNA? Dèní bàbá ò tí ì sọ ẹni tó fún ní fake DNA tó post yẹn.
Let me laugh. Let me clear something there, my people. You know, when Baba Mohbad posted that DNA that shows they approved it to be done in Nigeria and overseas, we on this side of the river, strictly supporting justice for Mohbad, àwa ò mọ̀ wípé fake ni, but Bukky Jesse mọ̀ wípé fake ni, but ó dákẹ́, kò sọ̀rọ̀. So Bukky Jesse, you knew that what Joseph Aloba posted, deceiving the public, that he has been granted an injunction to do the DNA overseas and Nigeria. You know, say na fake, but you kept quiet, girl. You kept quiet. So mọ̀ wípé fake ni lẹ́nu ẹ. Vengeance, ṣó ti gbọ́ báyìí? Akígbe márù. Akígbe márù bọ́ bí o. Bó ṣe ń ṣòṣì ní panel, ìyàwó ẹ̀ ń ṣòṣì ní comment section. So Bukky Jesse, corrugated iron lady yín, ó mọ̀ wípé fake DNA ní emperor ẹ post sórí page ẹ̀. Bukky. I was on Confuse show too when she was reading the fake petition. I nearly laughed, come up for chair. So Bukky Jesse, okay, continue.
Bàbá yóò máa padà sọ fún yín. Ta ló fún bàbá ní fake DNA wípé kó lọ ṣe nílùú òyìnbó?
My people, emphasis on fake. And fake means deception. I no too go school. I no too go school. Fake means not original, not original. Fake means not authentic. Those are synonyms for fake. And Bukky Jesse know say na fake DNA. She kept quiet. I no too go school. I no too go school. Mama tí mi, tèmi nìkan, ó mọ̀, ó dẹ̀ dákẹ́. Emphasis on the fake, my people. A máa bá wọn ná tán bí owó ni. This show, we will do it. Gbẹnu sókè.
Wọ́n lè ní ìtọ́ fún àwọn àṣàlàyé pé kọ́ ṣe Nàìjíríà, wọ́n da stamp gbogbo ẹ̀, ṣùgbọ́n fake tó fún bàbá tó lọ post sórí wall ẹ̀ tí gbogbo yín náà dùn pọ́n ní kọ́ lọ ṣe lóyìnbó ọ̀ fún bàbá ní grace láti lọ ṣe DNA kankan lóyìnbó.
So the fake DNA CTC has no stamp. Hey, hey, power tap o, wọ́n ti gbé puzzle wá o. Please help me power tap o. Eh. It will end in 5 minutes. Let me quickly solve the puzzle. Hey, my God. Una dey enjoy the show, una no power tap. Power tap and send gift o. Make the live stream strong. I go ask. I go ask. I don't care. Please, but even if na one igi ewedu per person, I have 90 people here. Please send one leaf per person. Make this life strong. Help me share. Ẹ ṣé, ẹ má wò wá mi. Una dey enjoy the ajasa. Ah, ẹ ṣọ́ra yín now. Make dem no carry this show comot o. I take God beg you. Even if na one igi ewedu per person, they don kuku take us sing say we dey collect igi ewedu. Make I kuku ask. Help me send one flower per person at least. Make this life dey strong. I take God beg you. They don bring puzzle. This show, we will do it. Ẹ ṣé. We will do it. Ẹ̀sìn wọn ti dé. Joseph Aloba and Bukky Jesse, how markets. Thank you, I appreciate you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan, ẹ ṣé gan. I'm not taking you for granted. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Send me your ask me. Mo mọ̀ ṣe ń ṣe. Ẹ ṣé. Send me ask me. Okay, wọ́n ní kí n béèrè. Okay, ẹ ṣé. Ask me. Thank you, Panera 24. Ẹ ṣé. Let's continue the show. Let's continue. Ẹ ṣé gan. I appreciate. Ah, Mami Adesida ti wọlé. Ẹ ṣé. I appreciate everybody. Thank you. Thank you. I will ask for the igi ewedu. Those of you screen tap, screen recording. Capture it. I will ask. Ẹ ṣé.
I'm telling you for free now. Ẹ má yẹ kán gbé yín mugun.
Ìwọ gan ti gbé wa mugun for 24 months. Ó pẹ̀lú àwọn tó gbé wa ní mugun. Má yọra ẹ.
I will be bringing you back to the equation because you are part of it. So don't remove yourself, Bukky Jesse.
Tó bá yẹ pé àwọn critical thinker wọn ò pay intelligence sínú nǹkan tí bàbá Mohbad post rẹ̀, ṣé wọ́n pé ní bàbá òbọ̀tà sọ pé lọ́yà ló fóun o, àbí Múyìwá àti bí òun lọ́lọ́ gbé lọ́lọ́ gbà á ní Olúwọlé tó wá gbé fún wa, káwọn tún máa dáwó pé wọ́n fẹ́ lọ ṣe DNA l'abroad.
So you know that Muyiwa, Joseph Aloba, Gurexi are involved in that Oluwole DNA so that people can be donating money on the pretense that the DNA will be done overseas. So you know, but you kept quiet. You didn't say anything until ìgbà tí wọ́n jẹ ojú ẹ.
Make it make sense. Ẹ má gbàgbé DNA tó ní kọ́ ṣe, wọ́n ní kí representative ìjọba wà bẹ́ẹ̀, wọ́n ní kí family ìyá, kí representative àṣàlá wà bẹ́ẹ̀. Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ lọ ṣe yẹn l'abroad? Make it make sense. I don't know, many of you are carried away the same way that you were carried away when we started justice. We were saying justice for Mohbad, but ilé blame wa náà. I feel pé wọ́n fẹ́ fọwọ́ lágbá bàbá lójú ni. Àwa mú gbogbo justice for Mohbad, àwa change it round, àwa turn sí justice for Baba Aloba.
Eh, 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 eh. Correct yourself. You and your gullible followers, you and your gullible headless chickens were the ones that turned it to justice for Baba Mohbad. We on this side of the river, we were initially also supporting Joseph Aloba as a symbol of justice for his son. But the moment we realized he's been shady, we turned 360 degrees and we said, no, we are not doing justice for Joseph Aloba. We are only strictly for justice for Mohbad. And that is the only reason why you started blogging us and defaming our character. How market? How market, Bukky Jesse? Báwo lọjà? How does it feel? You were openly disgraced. Yours is even worse. Your own Lule nation is worse. Ah, wọ́n jẹ ojú ẹ̀, wọ́n jẹ ojú ẹ̀, wọ́n jẹ ojú ẹ̀. Fómìlò, fómìlò, pẹ̀lẹ́.
Òun ló mú bàbá tó sọ pé lọ́ọ̀yà mi, ẹni tó bá fẹ́ mọ̀ kọ́kọ́ kó pè mí. Bàbá, it is your audacity for me. You did not, you, ẹ̀yin kọ́ lẹ gba lọ́ọ̀yà.
So lẹ́nu ẹ, so yóò ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé bàbá Mohbad kọ́ ló gba lọ́ọ̀yà. When we were saying it, oníka dákẹ́ wípé ló la dá, that baba can do whatever he wants. So now you know that no be Aloba collect lawyer, na we dey foot lawyer bill. Ah, kóró gbá lẹ́nu ẹ, Bukky, kóró gbá lẹ́nu ẹ. Àṣìṣe tó o ti ṣe ní Bukky nínú justice for Mohbad yìí, you will reap everything you have sown. You will reap it. Your karma will come very soon. Kò ní pẹ́ rárá.
Ẹ̀yin kọ́ lẹ gba lọ́ọ̀yà. Ẹ jẹ́ kí n clear fún yín sí, ẹ̀yin kọ́ lẹ gba lọ́ọ̀yà. Mo ní mú ìwáṣẹ́ iṣẹ́ seven figures per month ló ń ṣe ní Amẹ́ríkà.
Ah! Hey. Bukola Jesse, you even emphasize it per month. If you had even said seven figures, we could have said, okay, maybe seven figures in a year, because it's actually possible. If you add up, let's say, maybe if he's collecting, how can he make seven? Okay, by 12. If he's taking, let's say, 90,000 dollars per month, that'll be like $1.80 thousand in a year. But you are not even saying Muyiwa is collecting seven figures per month. Onírọ́ ni ẹ́, you are a liar. You too dey lie. Irọ́ yìí náà ni. Irọ́ yìí náà ni. Ìyá Gbémilékè, you too dey lie. Ah ah. You lie with so much confidence and audacity. Muyiwa, even Muyiwa go say, "I no send you message." Seven figures per month, báwo? In dollars or in naira? Ah, blood of Jesus. Gbẹ́nu sókè.
Ẹni pé kí ni wàá mú docket pé ó fún yín $500 wá ní màá dọ̀bù ẹ̀ fún yín. Even your family cannot support you. The public, ẹlòmíì ò ní láti Nàìjíríà, ẹlòmíì ò ní nínú ìnira pé, ah, mo gbọ́dọ̀ mọ ikú tó pa ọmọ yìí. Ẹ wá bọ́ta, ẹ̀yin ni wọ́n fọmọ yín ṣe content. Bàbá, mo máa fẹ́yàn ní grab o, mo máa fẹ́yàn ní rope. Mi ní gbàgbé nǹkan tẹ́ sọ yẹn. I swear with my living God. Tí bá tẹ̀ wá ní mo fẹ́ gbàgbé, bàbá, ṣé ní ìtẹ́ ṣe yẹn, tẹ wá lọ sí ọ̀dọ̀ àwọn ìta, tẹ lọ ń rojọ́ ń bẹ̀. Ah!
See, àwọn wo ni hater tí wọ́n lọ? My people, Bukky has a problem o.
She's a controlling freak. Wọ́n lọ sọ́dọ̀ àwọn hater. Who are the haters? The same people that contributed money to change the lifestyle of Joseph Aloba. Who are the haters, Bukky Jesse? The same people that removed the rags off the body of Joseph Aloba and clothed him with new garments are the same people you are calling haters? Ah, okay, continue.
Ìwà yín gangan lẹ fi wọ̀nyẹn. So tó bá jẹ́ pé àwọn ibi tẹ́tí lọ sọ̀rọ̀, wọ́n fún yín ní soft landing. Ẹ ní wá bá critical thinkers mọ́. Ẹ wá wo bí àwọn ta ní mọ̀lá tí kò máa ẹni tó sì máa mọ̀lá fún. Thank you. I gave him a long yardstick. Ẹ má gbàgbé pé ojoojúmọ́ ni wọ́n bọ̀tà sọ fún gbogbo yín pé tí n bá sọ nǹkan tójú mi nínú justice yìí.
It's a lie. It's a lie. You have never come out to say tí n bá mọ nǹkan tójú mi, tẹ́ bá mọ nǹkan tójú mi rí. Irọ́ ló fi yẹn pa. You are a freaking liar. You never came out to say that. Anytime you come out, you always cover Joseph Aloba, you cover Gurexi, you cover Muyiwa, you cover everybody. You have never come out to say tẹ́ bá mọ nǹkan tójú mi rí. Irọ́ ló fi yẹn pa. Ẹ̀pa ògbóró mọ́ ló jẹ́ kó máa wí bótóbótó. They played you out. You have never for one day in the last 2 years come out to say, if you people know the truth. You have never, because you are part of the lie. Go, it's okay. Niroshi.
Ẹ̀yin gan ẹ máa ní bí gbogbo yín kò ní lè dúró. Abẹ́gbọ̀n mi. Tí n bá sọ nǹkan tójú mi rí nínú justice yìí, gbogbo yín ò ní lè dúró. But I 2 years.
Ẹ ń dá lóhùn.
Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé BG ò ní sùúrù. Ẹ wá gbogbo nǹkan tó ń ṣe. Bàbá lòun wá bẹ̀bẹ̀. Ìgbà tí bàbá wa bu gbogbo wa tó náà máa gbé wa ṣépè, mú ìwà tẹ̀lé wa nà. Orí pé aṣèré gbàgbé mú ìwà. Mú ìwà ló wá jẹun tó ń sọ tó ó wá ní kí bàbá bọ́ta. Bàbá ẹ bọ́ta, ẹ̀yẹn ṣáà lọ bẹ̀ wọ́n, ẹ lè gbowó tọwọ́ yín. Bàbá náà wá bọ́ta. Bàbá ẹ̀ sí ẹ̀ jẹ́ kí atẹ́gùn fẹ́ sọ̀rọ̀ yẹn. Ẹ̀ sì sáré bọ́ta. DNA ní kí gbogbo yín gbárùkù títí mímọ́ o. DNA ní kẹ́. Ó ti sọ pé ìlànà kò ní ìdílé anywhere else. DNA, and that DNA is saying it because ó ti fẹ́ manipulate public. Because they know we want a close up. And meanwhile,
You want a close up báwo? Ah, ah. Ṣé ò ní toothpaste nílé ni? Èwo ní close up, Colgate, Maclean, Crest? Who wants a close up? Ṣé wọ́n lò fọyín ni? We will get close up for us now. Ṣé o tún mọ closure ni? Alólòdò ni ẹ́. Olódo ni ẹ́. You know, there's nothing in your brain. You want close up? Okay, we will send you Colgate and Crest and some mouthwash. You actually need it. Somebody actually recommended charcoal paste. We may send that to. Ọlọ́pọlọ dúdú. Gbẹ́nu sókè.
Lọ́nà báwo ni wọ́n ṣe máa kú ẹ? Ẹ jẹ́ ká máa fọwọ́ mọ́ra wa náà. Ọmọ kú, tó sì ẹ̀jẹ̀ ọmọ tí ò ṣe fún yàngàn, ó kú. Abẹ́ẹ̀gbọ́n mi. Ọmọ tí ò ṣe fún yàngàn tó bá kú, ayé ìfẹ́ mọ kú tó pa. Ah, kò máa tí ì pé 1 month. Ẹ jẹ́ kí n bí bàbá lọ́wọ́ kan. Ẹ̀yin tẹ̀jẹ̀ bá wọn sọ̀rọ̀ lọ́gbọ́n. Ṣé bàbá tún ti tọwọ́ bọ̀wé pẹ̀lú Ṣítù ni? Nǹkan tí ò ṣe lè lé Ṣítù ni. Kò sí ẹ̀wá kàn mí mọ́. Alálàlálá ẹ lé Ṣítù o, ẹ lé Ṣítù o. Àṣànà ìjọ tí bá ráyè máa fún ṣòṣe. Màá máa come for you dáadáa. Sórí ní ìgbà tó ní kí n má come for you yẹn, èmi àti wá ti bẹ̀rẹ̀. Àṣànà kò sí ètò ìmọ̀ láti ṣe fẹ́ come for mọ́. Nítorí pé abiyamọ apààyàn ni ẹ́, apààyàn ni ẹ́, apanimáyọ̀dà ni ẹ́, ìkà ni ẹ́, olórí burúkú ni ẹ́, àṣànà ni ẹ́, kò ní dá fún ẹ, kò ní dá fún Tanímọ̀lá tó ṣe tó jọ́ọ̀jì tó ní kémi má sọ̀rọ̀ mọ́, ò ní kú re, àtiwá àti Tanímọ̀lá ẹ̀ ní kú re. Ẹ̀yin olórí burúkú, ṣẹ́jú ẹ̀rá ni, ṣẹ́jú ẹ̀rá ni, ó ti rí family yẹn bẹ́ẹ̀ ni, ó ti rí wọn bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ó lọ fún ẹ̀yọ̀ kọ́ àwọn ẹ̀yọ̀ kan bọ̀.
Bukky Jesse, you cannot remove yourself from the mess you created oh. All this your show of shame that you are doing will not get you anywhere. It's obvious that they played you out. You are no longer relevant. Alọ́ba ò kò recognize ẹ mọ́. Rich Grace ló ń jó ló ń jáwó lọ́wọ́lọ́wọ́ báyìí. Rich Grace ló wà lójú ọpọ́n and her team. Wọ́n ti gbá ìdànù. York Daddy gan, òun gan ti bẹ́ lọ sọ́dọ̀ Kànfí. Kànfí ló fẹ́ gbé mọ́ra ń sìn. Torí York Daddy gan, ẹ̀yìn Joseph Alọ́ba ló wà.
Ṣé gbogbo ilé máa ṣe?
The same DNA that you said they should not do. Young daddy is in bed with the DNA. Tó fẹ́ gbọ́? They played you out. You are no longer relevant.
Lọ́wọ́ ìwọ ni last person tó rí ọmọ. Wọ́n wá ń sọ̀rọ̀. Àná bí ṣe pé ọ́pdẹ̀tì kóòtù yẹn, àmọ́ bàbá pa mọ́ra, òun àti Ṣítù jọ ń yọ lọ kóòtù. Àṣànà sùn bàbá Mohbad sí kóòtù. Ó máa ń defame character wo, ó máa ń defame character wo. Ẹ bá mi bèrè lọ́wọ́ Àṣànà tí kú máa ṣọ́kú, tó máa ṣọ́kú mọ́ ìyá ìlójú lójijì. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ pé kí ló tún kù ní ayé ẹ̀ tó bá defame ẹ̀? Ìwọ ló gbẹ̀yìn pẹ̀lú Mohbad sínú ilé. Apanimáyọ̀dà, olórí burúkú, àfòbòjagun, àfòbòjagun, junior colleague rí poor Grace. Ànígbà tó tún charge bàbá Mohbad, tó sùn wọn sí court, káṣánná sùn wọn, a sọ pé kí bàbá ìgbẹ́gbèsè, bàbá yóò ṣe nǹkan kan. Ọ̀rọ̀ ní Ṣítù ti lọ ṣe lẹ́yìn. Kí ló lọ ṣe lẹ́yìn kàmù? Because tó bá ṣe nǹkan ni, tó bá kàńtà sún Àṣànà níṣẹ́ ń gbọ́ mi, Àṣànà ò ní ní effrontery kọ́ wá ní kémi, Sister Comfy, Yomi àti bàbá Mohbad ká má dárúkọ Àṣànà mọ́. Àṣànà ò ní kú re, ò ní kú re. Mo wá fẹ́ sọ fún ẹ lẹ́yìn, even tí n bá ṣe ṣòfin, ẹ bá mi kọ́ tí mi àti ẹ bá mi mú dání. Àṣànà, wàá ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ mi lè look stupid stupid sí ọ, Àṣànà. Àṣànà, àṣírí ò ní bò. Kí gbogbo ẹbí Alọ́ba tó try láti bẹ̀rẹ̀ láṣìírí, kí gbogbo jọ́ọ̀jì Nàìjíríà tó try láti bẹ̀rẹ̀ láṣìírí. Àṣànà, àdàbí tó yẹ pé ìgbà tí mo wá sínú justice, mo wá make owó ni, àbí mo wá ṣe fún selfish interest ara mi. Ṣùgbọ́n tí Ọlọ́run ní gbogbo akitiyan mi.
Your selfish interest played out. So you don't need to start panting over the killers of Mohbad. Even karma, without you saying anything, we know they will not go free. So don't allude yourself to anything unforeseen. The whole world knows that those involved in the buying of Mohbad, karma will visit them. So don't lay it to yourself. So má wulẹ̀ gbá àyà kankan. Bó o sọ̀rọ̀, wọn ò lè lọ gbé. Ṣé jẹ́ ǹjẹ́ ẹ tán? And your selfishness, your egocentric nature played out in this movement. Your bossiness, àwa la wà ńbẹ̀ attitude has cost you your current predicament. So don't beat your chest to anything. Those who contributed or who participated or who have knowledge in the demise of Mohbad, they won't go free. So má wulẹ̀ gbá àyà ẹ kankan. Ṣó yẹ kò sí èpèdè, kò sí kankan lẹ́nu ẹ tó lè sọ. Nothing. You contributed to the mess. You contributed to the frustration we experience in this movement. So kò sọ̀rọ̀ lẹ́nu ẹ. That was okay.
Lórí gbogbo backlash tí mo gbà lórí justice for Mohbad, Àṣànà.
Gbẹ́nu dákẹ́. Do you know how many people's character you defamed because of Joseph Aloba? The same you, you said Adenike sent nude to Joseph Aloba. The same you, you said myself, Chairman Yinka, we are cross-fucking. The same you, you said wig na wig, Oni Jacuzzi and chairman, they cross-fuck on the phone. Mélòó la fẹ́ kà nínú ọ̀rọ̀ ẹ? Wo onírọ̀ òṣì. Do you know how many people's picture you have played, you have used to do show? You are part of the mess. Ẹ̀san á ké lórí ẹ, Bukky Jesse. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ. In your best interest, shut your freaking mouth. Shut your freaking mouth. Do you know how many lies you have told on people? Ṣó lè ká ní? Ẹnu òpùrọ́ ìṣẹ̀jẹ̀. Àwọn ò lè bọ́nú ẹ̀, Bukky. Orí jorí lọ, wàá jẹ ìyá ẹ̀. For every name that you have defamed, for every arabu that you have sold to tarnish people's integrity, Bukola Elizabeth Jesse, hear me and hear me well. O lè lọ láì jìyà.
Tí gbogbo ayé bá bò ẹ́ láṣìírí, Ọlọ́run á tú ẹ láṣìírí. Èmi tí mò ń sọ bẹ́ẹ̀ ni, tí àṣírí ò bá tú, mo ti sọ fún gbogbo yín, ẹ lọ kó owó yín pamọ́. Bàbá Mohbad, ẹ bá ti ṣe díẹ̀ nìkan, ẹ lọ sí ọmọ yín. Tẹ́lẹ̀ lè fẹ́ lọ gba ọmọ yẹn, ẹ lọ gbà náà. Kò kàn mí, kò káyé. Ṣùgbọ́n èmi ń sọ fún yín, kò sí bí ẹ ṣe lè bú àṣírí yẹn. Àṣẹ náà, mo ti pe àdàbí ẹni. This is first of the month, first of the month. This is first of the month. Mo wá ń sọ fún ẹ lẹ́yìn, àyàfi tí Ọlọ́run bá sí, àyàfi tí Ọlọ́run bá sí o. Àṣànà.
Lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó dojú ìjà kọ mí. Mo gbọ́ tẹ̀ ń sọ pé ẹ èmi ò jàjà kó yọrí sí rere. Dey play.
Ọ̀rọ̀ dey play kọ́ o. Ìjà tó jà lórí J4M, ibo ló yọrí sí? Ibo ló yọrí sí? Dey play. Did you see it to a conclusive end? Ṣebí àárín omi ló dà wọ́n sí? Bukky Jesse, have you forgotten? Madam gbé màá gbé yín débẹ̀. Ó gbé wọn dé anywhere. Bukky Jesse, you have not reached your destination now before you jump off the ship. Ó parí ẹ̀ now, ṣó parí ni? Ó gbé wọn débẹ̀. You are in the middle of the sea with no compass. You are out of steam. Ó gbé wọn dé anywhere. So don't beat your chest. You didn't get the job done, Bukky. You did not get the job done before jumping off the ship. Continue.
Ẹ lọ bèrè lọ́wọ́ Jápátá bí Jápátá náà ṣe bẹ̀rẹ̀ ní tí gbogbo ayé ní mò ń parọ́. Jápátá kò pẹ́ kò jìnnà, ó dé èrò ẹ̀wọ̀n ni. Ọlọ́run á jà fún mi, àfi tí n bá sí lórí òótọ́. Ṣùgbọ́n tí n bá wà lórí òótọ́, kí gbogbo yín gan support ìka, Ọlọ́run á jà fún mi. Àṣànà, mo wá sọ fún eléyìí, my silence means a lot. Àṣànà, I will not talk about this again, but tí pé mo ò ní máa fún ẹ ní nọ́mbà sórí. The only time tí mo fi ní sọ̀rọ̀, mi ìfẹ́ máa sọ̀rọ̀ ẹ káwọn èèyàn wá máa kọ́ justice for Mohbad àbí kọ́ máa ní mò ń jà fún Mohbad. No, I'm done with justice for Mohbad and I'm done.
You cannot be done with justice for Mohbad o. Done as how? Ó ní wàá gbé wọn débẹ̀ now. Have you forgotten your usual slang? Ẹ fọkàn balẹ̀, máa gbé yín débẹ̀. That's your slang now in the last 2 years. You are done? No, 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 Bukky, you can't be done. No, done as how? Done as spaghetti and indomie ni? No, no, you can't be done now. No, no, you can't be done. Ṣo ṣe mistake ni? Ṣo jábọ́ lẹ́nu ẹni? You can't be done now. Done as how? Done that you have concluded that Mohbad has gotten justice? No, you can't do that, girl. No, that's not the promise you made. Whenever you come on your live stream, do you remember what you say? Àyà ni mo gbá, kì í ṣọyàn. Ṣó ti gbàgbé ni? Ibo ló wá ń gbá ń sìn yìí o, Bukky? Done? No, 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 you can't be done. Continue.
For good. Ṣùgbọ́n Àṣànà, èmi ń sọ fún ẹ lẹ́yìn kí gbogbo jọ́ọ̀jì ayé kan tún mú tàwọn international kan náà fẹ́ bu àṣírí yẹn, àṣírí yẹn ò ní bò àfi tó bá epo wa àṣà wa.
Please help me power tap, please, my people. Please.
Ló máa bí yín. Mo ti sọ fún gbogbo yín, kẹ lọ gba lọ́ọ̀yà mi gan, wọn lè fún yín justice.
So you know.
Critical thinkers, àwọn lọ́ọ̀yà tẹ ní kókó wọ́n bòwe yẹn, wọn lè gba justice fún yín.
So you know.
So I will advise everybody not to waste their money. DNA kan fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ kó lọ ṣe, either good or bad, kò ń ṣọmọ wa. Ṣé ń gbọ́ mi? But mo kò fẹ́ sọ fún yín lẹ́nu. Being the 1st of October, ṣẹlẹ̀ pé mo sọ ọ́ yẹn, ó dàbí gbogbo yẹn get. Nobody born of a woman can get you justice in that Nigeria. Ṣé gbọ́ mi ṣá?
You knew this, but you never said anything.
VDM ló gbé ẹni tó kú yẹn. Ṣé wọ́n sí ẹni tó fẹ́ ta ilẹ̀ kan? Mo post fídíò yẹn. Ẹni tó fẹ́ ta ilẹ̀ tó gba 9 million lọ́wọ́ ẹ̀ tó wá pa. Within 48 hours, wọ́n mú killer yẹn jáde. Àwọn ọlọ́pàá ìlú yẹn, kí ló ṣe? Wọ́n trace phone, wọ́n trace transaction tó wà ní bank. Within 48 hours, wọ́n mú ẹni tó pa ọ̀bọ̀n yẹn jáde. Àwọn carried away ni because of irọ́ tí àwọn family Mohbad ń pa fún gbogbo wa.
Including the irọ́ that you too tó wá pa fún wa. Bukky Jesse. In addition to the irọ́ the family came to pa fún wa, táwa discover. Ìwọ tó tún mọ̀ wípé Joseph Aloba ń parọ́ fún wa ni, you contributed to the pa irọ́ fún wa, you kept quiet for 24 months. Don't remove yourself. You are part of the scheme. You are part of the game. How did Muyiwa come in? Is Muyiwa and Joseph Aloba related? They are not related. But you told us a lie that they are related. How did Gurexi come in? Whenever they want to expose Gurexi, you will cover him. But in this your live stream, I'm happy you uncovered Gurexi. We will get there in a moment, my people. Oku there. Just bear with me. About 20 minutes more.
Tí Nigeria police tó bá fẹ́ ṣiṣẹ́, Mohbad á ti gba justice. Abẹ́ẹ̀gbọ́n mi, Mohbad á ti gba justice intentionally for one reason best known to them, best known to Mohbad's family, best So ibi tá a bá ọ̀rọ̀ yìí dé yìí, I will advise you for the umpteenth time. Don't waste your money any longer. Ẹ má sọ pé bí ìjẹ̀tú ló ní kẹ́ dáwó. Don't waste your money. Without even contributing money to a lawyer. Ọlọ́pàá ló máa fún wa ní justice ẹ̀ wáyé. Ọlọ́pàá ló máa prosecute àwọn tó pa Mohbad. But ọlọ́pàá.
Please help me pass up. Let's take this live to 100. Please help me share. Help me share. Help me share, please. We are over 100 here. I can't do this by myself. I need your support. Help me share. Help me share. Help me power tap. Let's make it stronger to 100, to 100K. It's going to be an enjoyable show. Very soon, I'm going to bring panelists up to discuss this voice note. Thank you.
Ló lè gbé ẹjọ́ lọ sí court. Tọ́lọ́pàá bá lè ti gbé lọ. Tí Ṣítù dẹ̀ mọ nǹkan tó jẹ́ kó ṣe. And you want to tell me what you are waiting for that justice. Ẹ máa dàgbà darúgbó síbẹ̀ ni. And I'm telling you this from the place of truth, from the communication I made with someone big in Nigeria, which I don't want to mention. But èmi wá sọ fún yín lẹ́nìí, àdàbí tí bá mú Ọlọ́run mi mọ Ọlọ́run. Ṣé ní olórí burúkú Ṣítù bóyá ó ti wá sọ tòótọ́ fún bàbá Mohbad bàtà lọ bá ní o. Ipe àlè gba justice yẹn, I don't know. Because Ṣítù àti sọ nǹkan kan fún bàbá Mohbad, wọ́n kàn milk wa ni. I am telling you. Ṣùgbọ́n wọ́n wá sọ fún yín lẹ́nìí, àdàbí tí n bá mọ̀ nǹkan kan mọ Ọlọ́run tí mò ń pè. Àdàbí tí n bá ní ebu àtitọ́lá, àdàbí tí n bá ní bàbá kan ní bàbá àbí kọ̀kọ̀ ní àṣírí àṣàlà òtún mi ìfẹ́ mọ́ bó ṣe máa tú. Ṣùgbọ́n gbogbo yín ẹ̀kọ́ ní ìtẹ̀lé.
Gbogbo wa la mọ̀ wípé àṣírí gbogbo àwọn tó wà nínú ilé yẹn máa tú. So don't even beat your chest for anything, Bukky Jesse. Don't even bring any àdàbí. We know that those who are involved in Mohbad spy, their secrets will be uncovered. And it's not going to be because you said it. It's because posterity will come through for all of them. So don't even beat your chest and say àdàbí. Kò ní àdàbí. Wọ́n ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó di dandan ẹ̀san á ké. It's nature. So don't even, ẹ má má dá lóhùn, àǹtí mi, ẹ má má dá lóhùn. Wọ́n sọ àdàbí àdàbí yẹn náà bẹ́ẹ̀ sọ. You don't even need to put àdàbí. Àwọn tó pa Mohbad, àdàbí wọn á ké, kò gbẹnu dákẹ́. Àdàbí wọn á ké, wọ́n ti ta ẹ̀jẹ̀ Mohbad sílẹ̀. They will reap the repercussion. So my dear, just shut your mouth on that one. Kò sọ̀rọ̀ mi, gbọ́n sókè.
Sílẹ̀ kẹ́ bá mi kọ́ ọ̀sẹ̀ tí àṣírí àṣà ní òbá tú, ẹ pè mí ní born bastard. Àbúkọ̀ tí mo
Exactly. They can't escape their crime for kpayin Mohbad. So what is Bukky Jesse saying? Kan kan cut ẹ̀kan lọ fún Ashana. Kí ni wọ́n cut? They don't need to cut anything. Everybody involved in Mohbad spy, in the conspiracy, they will never go free. Their karma will visit them. So Bukky, this your àdàbí òfúlù ló bá dé. Tó fẹ́ gbọ́ òfúlù.
For the last time, George Tanimola, ò ní kú ẹ. George Tanimola, ikú gbóná ló máa kú, wàá gbé gbogbo ọkọ tó ta rẹ̀ wàá gbé sẹ́yìn. Ó ní sóríire fún pé ní kí n bá sọ̀rọ̀ pàṣẹ ikú ló máa kú. Ṣé mi jọ bàbá Mohbad lójú ẹ̀? Èmi jẹ́ tó fìdí lójú ẹ̀. Èmi jẹ́ tó wojú rere Nàìjíríà lójú yín. Ẹ̀ ní kú re, ẹ̀yin olórí burúkú. Ẹ wọ ọmọ kan tó lọ sí Nàìjíríà. Ibi ló ń gbé. Lọ́ọ̀yà ní níbí báyìí. Ó lọ sí Nàìjíríà. Ó lè ló wọnú ilé ẹ̀ ló pa.
Exactly.
Wọ́n tún rí pa o. Ọmọ yẹn fò wọlé. Ó escape. Ìgbà tó máa fò wọlé.
The nurse is from her show. Let me just move it to where she spoke about Gurexi. Let me move it to like 45 because it's about 50 minutes. I just can fast forward you there because I really want people to talk before we close. Let me move it to, okay, let me start from 40. I could 10 minutes. Oh, it's okay, Joe.
Ẹ lọ sórí òkè kẹ́ lọ gbàdúrà. Àdúrà ló ń gbà, agbára òkè ń gbà. Àyẹ̀ máa ní mo ti ń lọ báyìí, mo ti wà lórí òkè, mo ń gbàwẹ̀. Bàbá ṣe ń gbàwẹ̀ ṣá. Bàbá ẹ lọ kún. Sometimes Ọlọ́run fẹ́ ṣí ẹ glory ẹ̀ pẹ̀lú anybody. Tí bá yẹ sí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa yọwọ́ ni. Ọlọ́run fẹ́ ṣí ẹ glory yẹn. Mo sọ fún yín, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ọmọ manipulate everything. Ẹ lè rí justice yẹn, Ọlọ́run nìkan ló máa fún wa.
Lẹ́nu ẹ. So now you are saying a lè rí justice, Ọlọ́run nìkan ló fún wa. But just few weeks ago or few months ago, you were beating your justice, you were beating your chest Tá a bá rí justice, ẹ ṣe báyìí fún mi, ẹ pè mí ní kinní. So what changed? Ẹlẹ́nu méjì, ó ti rí i pé wọ́n ti play out, ó wá fẹ́ yọra ẹ. What changed? Kí ló ṣẹlẹ̀, Bukky? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí, let me move it to that Gurexi own. Ẹ jẹ́ kí n move ẹ̀ síwájú so that people can talk. Let me move it. Okay, 6 minutes more. Good.
Àdẹ̀ní àárín nǹkan tí sáà mi ṣe ẹ change lọ́ọ̀yà ìwà bọ́tẹ̀ náà máa forí gbé pé make it make sense. Ẹ jẹ́ ká bí bàbá Mohbad ṣó ti kọ́wọ́ bọ̀ wé ni. Ṣé wọ́n bí bàbá ṣe lọ sáyìn kan bó ṣe lọ ṣe 330 70, ṣé wọ́n sí bó ṣe lọ ṣe pẹ̀lú African TV yẹn tó bí fi sí fáwọn àwọn òjò African TV. Mo fura pé bàbá ti sáyìn kankan. Ẹ bá sáyìn bá má sáyìn, kò sí ètò kẹ̀mí Gúrẹ́sì pẹ̀lẹ́ oníṣẹ́ ní òun gbà mí.
Gurexi pẹ̀lẹ́ o, òun ṣe mí, òun gbà mí. So finally, you had the courage and the confidence to actually call out Gurexi. Gurexi pẹ̀lẹ́ o, òun ṣe mí, òun gbà mí. Gbóhùn sókè.
Gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ni mo rí Gúrẹ́sì.
Gbogbo iṣẹ́ ọwọ́ ẹ ni mò ń rí ní Gurexi. So gbogbo iṣẹ́ ọwọ́ yẹn lórí tó dákẹ́ for 2 years. Continue.
You are part of the genesis of this justice for Mohbad tí ò jẹ́ kó ojú, tí ò jẹ́ kó ráyè.
So you are part of the genesis of this justice for Mohbad tí ò jẹ́ kó rójú, tí ò jẹ́ kó ráyè. Adéníkẹ́, àbẹ́ ẹ̀gbọ́n tí mo gbọ́ ni. Hey! Comment section, over 100 people. Gurexi, you see your life? Bukky Jesse finally had the courage to call you out in 24 months. Bukky Jesse has covered you, penetrated you, covered you for 2 years. Gurexi pẹ̀lẹ́ o, ó ṣe mí, ò ń gbà mí. You are part of the genesis of this J4M tí ò jẹ́ ká rójú, tí ò jẹ́ ká ráyè. Lẹ́nu condemn iron lady yín. So it took you 2 years, Bukky Jesse, to reveal who Gurexi is. Ah! Ẹ̀yin èèyàn, àbẹ́ ẹ̀ mọ role tí Gurexi play ní comment section. Ṣé ẹ mọ itú tí Gurexi ti pa nínú movement yìí? And Bukky Jesse, Comfy, the likes of Vengeance, Young Daddy, they keep covering Gurexi. It took Bukky Jesse 2 years to actually call out Gurexi. Òun ṣe mí, òun gbà mí. Ah, Bukky, ó bà nǹkan jẹ́ o. Bukky Jesse, ó bà nǹkan jẹ́ o. And everybody calling out Gurexi, ẹ̀ ń bú wọn ni, ẹ̀ ń pé wọn ṣépè, ẹ̀ ń ṣoṣo fún wọn. Continue.
Gbogbo yín ẹ̀dẹ̀ bọ́ lọ́hùn bẹ̀. Gbogbo yín ẹ̀bọ́ lọ́hùn bẹ̀. Ṣé ní gbogbo owó tẹ fẹ́ rí, tẹ fi pẹ̀ máa rí, tẹ fi ń da gbogbo ẹ̀rí yẹn, ẹ̀ ní rí. Tó bá dẹ̀ tẹ̀yìn lọ́wọ́ ẹ̀ ní fi ṣe nǹkan rẹ̀, kò ní ṣèpè. Gbogbo yín pátá. Gbogbo wàhálà wa, ìlágùn wa. Ẹ̀mọ iye tó mí ìṣá, oníṣàlá UK nìkan ló, oníṣàlá abroad nìkan ló náwó. Àwọn Nàìjíríà nínú kòsíkòsí, ìjọ 1,000, ìjọ 2,000. Ẹ múra sí i, olórí burúkú ni gbogbo yín. Mi ì dẹ̀ ní block yín. Ẹnì kọ̀ọ̀kan yín má pè mí. Ẹ bá pè mí, á yẹ̀yẹ́ yín gidi.
If you can be calling Gurexi, Josie, Muyiwa, and the rest of them Olori Buruku, so what should we call you? Buki? No, give us an idea of what we should call you. Because now, confidently, you are assigning the title of Olori Buruku. But don't forget that these are generals and emperors. Emperor Josie, General Muyiwa, General Gurexi. So all of a sudden, you have deleted the title Vengeance gave them. You have now replaced their title with Olori Buruku. Ah. So what should we call you if you are calling them Olori Buruku? Three in one. Ah, and I think they gave you Spartacus Buki. Ṣé ká fi eléri ibú Buki sí ni àbí báwo? Ah, question ni mo béèrè o. Because olórí burúkú ni gbogbo yín ló jábọ́ lẹ́nu ẹ̀ pa. You just said it without even blinking. So what should we call you, girl? No, what should we call you? Oh, ẹlẹ́sìn. Continue.
Gan ẹ jẹ́ ká máa lọ. Kì í sí ìdíjọ́ ọ̀rọ̀, ìjọ ọ̀rọ̀ yìí ń bọ̀. Ẹ ti gbọ́. If you see me coming for somebody, there is a lot I want to say, but kì í ṣe sọ, I will reserve my comment till then. Ẹ ìjọ tí mo gbé gòlẹ́ sí wa ni ẹ.
Mi sì fẹ́ sọ̀rọ̀, mi fẹ́ sọ̀rọ̀ nǹkan yẹn. Alábòsí ní Gùrẹ́sì.
Lẹ́nu ẹ.
Alábòsí, you know a lot.
So you can confidently call Gurexi Alábòsí. It took you 2 years for you to know that Gurexi knows a lot. That Gurexi contributed to Koroju Koraye. Ìwọ ló sọ bẹ́ẹ̀ o of this movement. Alabosia, Gurexi, Eho General, ah, Buki. You are part of the problem. Gbogbo igbe tó ń sùn yìí is because they played you out. Let's wrap up. Send in your request.
Ìwọ ṣáà ló máa mú lọ́yà wá. Ìwọ ló máa mú lọ́yà wá Gùrẹ́sì. Ìwọ ló máa mú o lè sọ statement kan jẹ́. O lè sọ pé tó wọ́n wá justice kó bá wọn ọ̀rẹ́ ẹ̀ jà. Ọlọ́run máa mú gbogbo yín. Ẹ bá ti sọ fún wọn láti bẹ̀rẹ̀. Àbá ti má waste owó wa.
You knew Gurexi all along now. Are you feigning ignorance that you don't know who Gurexi is? Gbogbo wọn kọ́ ló cover ni. You cover them now because of your own selfish gain. You want to be in charge. You knew these people. You knew Joseph Aloba, Famuyiwa, Gurexi are up to no good. Ṣé bó dákẹ́ ni? Ó dákẹ́ ní now.
Ṣe gbogbo àti kí
You're only talking because they played you out. Adenike, we are all vindicated. Gurexi ni wọ́n wá ń pè ní alábòsí 2 years after. Gurexi ló ń pè ní òun ṣe mí, òun gbà mí.
Ẹ bá wa open the other slot ma.
Ah, Ok, mi ì mọ̀ ṣe kíní òde sí bí. I'm accepting. Bí a ti mo bá accept request bí ó máa ṣí. Ok.
Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Ah, lágbára. Ó lágbára.
Àti in fact,
Ó ti yank wọn off their rank.
I don't want to add any weight. Mo kàn ń wò pé ọ̀rọ̀ àwọn people yẹn, mo kàn fi ń jẹun ni. When I just remember, I will just be laughing.
Ó ti yank gbogbo ipò wọn.
I will just be laughing. But the only question I want to ask, ẹni sùúrù, The only
Ó ti yọ gbogbo title wọn dànù. Kò pé wọ́n ní general o. Ní ìgbọ́ General Gurexi o, olórí burúkú ló pè wọ́n o.
Crush Queen, ẹ hold on, ẹ hold on.
Oh my goodness.
Is Bukky Jesse meant to be doing this show? Because I don't understand.
Ah, kò yé mi o.
Is she meant to be doing it?
Bukky kan jáde tiẹ̀ ní.
Because if she has brain that is working, ó yẹ kí Bukky Jesse mọ̀ pé for now, let me just go and lay low because I have made a lot of mistake.
Honestly.
Power tap o, let's
Initially, she came out on the 5th of December 2023 and she did a lovely show.
Bẹ́ẹ̀ni.
That show she did on that day will have gotten us the justice for this guy.
Was the truth. Was the truth.
Tó bá jẹ́ pé she stood on that truth.
Bẹ́ẹ̀ni.
But because she doesn't want to offend her followers, this is what I'm saying about this social media thing. When you are, even if you have 1 million followers, in your brain, just know that you have just five people out of that 1 million that will love you genuinely.
Genuinely.
Bẹ́ẹ̀ni.
Just five people, five people out of 1 million.
Bẹ́ẹ̀ni.
Because 1 million followers here, tó bá yí padà lọ́la, 70% of them will go to another platform to go and crucify you.
There we go. Exactly. Let me clap for you. There we go. There we go.
70% of that followers will go to another platform to go and crucify you. It will have been good when I went to go and when I went to this Bukky Jesse, I wanted to save her from the mess that she put herself today. I really wanted to. But this particular woman, then sọ pé Rich Grace yìí, don't say because the Rich Grace now has another new group, she's with Baba. Let's just give her one month or two. Rich Grace and Baba will fall out.
Ìyẹn di dandan. Rìkíṣí ló pa wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí ìjọ tá a bá máa bẹ̀rẹ̀ sí ní rí unity lórí social media yìí is the day Bukky Jesse and Comfy will tẹ́ síra wọn lójú. And we are heading towards that stage now. We are heading towards there.
Very soon. Bẹ́ẹ̀ni.
Because if you can pay attention closely to their camp, there's a lot of division in that camp now.
Oh wow.
Correct.
70% or 75% of them doesn't like what Bukky Jesse did, the show she did 3 days ago.
Mr. Crunch.
Correct.
Final.
Ẹ mo ti ní kó I'm responding to finance scam. Please send.
They didn't like the show she did few days ago.
Your
Many of them were against that show.
Bẹ́ẹ̀ni.
But wọ́n ṣe ń wò pé báwo la, but ìjọ tí Bukky Jesse bá ti tẹ́ ṣe rí mistake tá a rò bóyá kan fi ṣe pé Bukky Jesse tó fi ń ṣépè that she was cursing Bukky Jesse that I paint on my page now.
It wasn't any accident. Within herself, she wanted to do.
Tẹ́ni ló fẹ́ bú, ó fẹ́ bú Tẹ́ni ni. Mo ti bá yín repost ẹ̀.
No, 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 hold on, aunty.
Tẹ́ni ló fẹ́ bú.
Aunty, ó ń tẹ́ni bí nínú, but ẹni tó wà nínú ẹ̀ láti ṣépè fún ló bọ́ sí lẹ́nu.
Okay, I get you. I get you.
You don't how you don't know how things work spiritually.
I get you. I get you.
The person that was hurting her the most that she has in mind pé kí ló tiẹ̀ máa ń ṣe
Get you. Bẹ́ẹ̀ni. I get you. I get you.
Kí ló ń ṣe bèbí iná tiẹ̀ ti pọ̀ jù.
I get you. You are correct.
Kí ló dé?
Bẹ́ẹ̀ni.
So it will get to a stage that you ọmọ yìí ń ṣe nǹkan, ọlọ́mọ jẹ́ pa mí, ẹ jẹ́ mú mi.
Ẹ pẹ̀lẹ́.
Say open the window, please. So she really, yeah, she has Bukky Jesse in mind because if you pay attention to the show that Bukky Jesse did, Ẹni sùúrù o, the show that Bukky Jesse did tó fi ń control bu Comfy, tó fi ń sọ̀rọ̀ sí Comfy anyhow lórí page yẹ, Comfy couldn't take it.
Èpè yẹn pọ̀. Èpè yẹn pọ̀. Bẹ́ẹ̀ni.
You are very correct there, Sister Denike. That's what happened exactly.
You remember that show? So she was, yeah, she was pained with that show that Bukky Jesse did that day. That was when she went back to her platform thinking that she was Comfy, she was cursing Tenny Omologo.
Tẹ́ni. Ah. Èpè yẹn pọ̀.
Ẹni tó wà nínú ẹ̀ tí ń bí lọ́wọ́lọ́wọ́.
Mo ti bá yín repost ẹ̀.
Nǹkan tí Bukky Jesse ṣe fún
I reposted it.
Èpè gbàgbà.
Yeah, nǹkan tí Bukky Jesse, what Bukky Jesse did to her pained her to the bone marrow.
Ah.
But torí pé gbogbo wọn ti jòdodo tí ẹ bá ṣe rí wọn yẹn, all of them, all of them, wọ́n níra wọn sínú, wọ́n níra wọn sínú.
Wọ́n ti jẹ́ dodo, wọn lè sòdodo.
No camp wọn máa dàrú. We have not seen anything.
Gbogbo wọn náà lọ fẹ́ ní Ẹ Ọlọ́run ti sọ yí pé tí wọ́n bá wà nípa ìgbìmọ̀ ti tòun, ó ní ìgbìmọ̀ yẹn á dúró, ó ní ṣùgbọ́n tó bá jẹ́ lórí aburú ni, ó ní ó máa wó wó
Á dúró. Ó máa tú ni. Ó máa wó.
Bẹ́ẹ̀ni, finance scam. Bẹ́ẹ̀ni, make I clap for you. You are correct.
Auntie, I want to tell you something. You see, I saw something, I heard something from a reliable source that Mohbad's case, they want to put it on Baba's head.
Hey.
If anybody knows Comfy here,
Yes, you mention you mention it on your platform more than three times.
God bless you, Auntie.
Yes, you always said it on your platform.
This is part of my pain. The day I was telling Comfy on WhatsApp, I was crying. Pé Comfy, ẹ má jẹ́ kí bàbá yìí ṣẹ̀wọ̀n ń lọ́mọ ẹ kú.
Hey.
If you think God is not
And you could see the this WhatsApp tí VDM tó gbé jáde. You see the discussion there too. That everything wants to be pegged on Baba.
I am talking about January, February last year.
and
Oh, I was crying. The time that Oba Elegushi arrested Baba.
Wow.
Rẹ̀ ti tún parọ́.
If not because of the public, Baba máa ti wà behind the bars since that time.
Jesus.
Láti máa jẹ̀wà.
A ti máa jẹ̀wà.
It's deep, princess.
Ẹ̀wà onídọ̀tí.
But it is because yeah,
Heading towards there.
Ó deep o.
Àǹtí mi Adenike, Baba is heading towards there now.
Ó deep gan. Ma.
Is he not heading towards there?
Ó ná ẹ máa gbọ́ nǹkan tí mo sọ fún ṣebí torí pé
He is now.
Yay.
ẹ gbọ́ nǹkan tí mo sọ ni, it is because pé tó bá jẹ́ pé ńgbà tí mo ti pè wọ́n sákìyèsí yẹn, tí mo tún fẹ́ pe Bukky Jesse, mo fẹ́ download àwọn nǹkan kan fún. But you see this olórí burúkú Grace, she has been from this onset, she was in this case to come and do what she's doing now. It is not a coincidence.
Àwọn plant ẹ̀ ní ṣé mo pé àwọn the other side sọ pé àwọn plant àwọn èèyàn mẹ́ta sí àárín wa. Wípé àlè dá wọn.
Wọ́n máa ju mẹ́ta lọ finance scam. Wọ́n máa ju mẹ́ta lọ minus scam. They go pass three.
Ẹ jẹ́ kí Mr. Adenike sọ nǹkan tó ń sọ fún wa yìí náà.
Mo ń bọ̀, ẹ jẹ́ n kúrò mi tọmọ yẹn wà because à ń disturb ara wọn.
So ẹ ti ní nǹkan kan ní àṣà.
Ó ti ní mò ń pariwo, ẹ mọ̀ pé ló wà. Ṣé rí ní last year yẹn, it will have been better. We will not be at this stage now if they had listened to me. But they believe pé tó bá ti ń ṣe wèrè, what they use Bukky Jesse for, they come for me. They wanted to use me. They wanted to buy me. But I refused.
Really?
Yes. It is not only Bukky Jesse. Go and ask Tenny Omologo as well. Go and ask Yeye Kudi.
Tẹ́ni refuse Ìyẹn sọ títí ẹ̀ lórí platform ẹ̀.
Yeye Kudi náà, òun náà gọ̀, ó play wọn díẹ̀ láti fi pa owó.
Ó tẹ̀sí wọn lójú yánmayànmá.
Ìgbà tó wò pé kọ́ máa bà tòun jẹ́, wọ́n sá kúrò lọ́dọ̀ Yeye Kudi. Ṣé ní gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, they will regret everything they did in this justice or they
Ó tẹ̀sí wọn lójú yánmayànmá Tẹ́ni.
Will.
have done in this movement.
They can't escape his sister.
It is not funny. Putting everything on Baba Mohbad's head has been there since.
They can't escape it.
The day he refused to cooperate with all of them that he came to the public is the day he started having problem with all of them.
Jesus Christ.
But because of Baba's greediness, because he can never control what is in between his legs.
Wàláì. Wàláì.
Okay.
On point.
So that is why Baba is where he is today.
Èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Èrè iṣẹ́ ló ń gbà lọ lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Máa ṣiṣẹ́ lọ, máa ṣe wà
Let me tell you one thing. When I discovered Lenshi was not for justice, I was discussing it with Rich Grace on WhatsApp. That day she was fighting. We argued. Pé láéláyé má pe Lenshi. That day was when I knew pé Rich Grace, Lenshi, and one woman in UK called Fausat. Three of them were very close.
Jesus Christ.
Rich Grace was what they sent to the social media that will be collecting people's number. She'll be showing you love, praying. She was the one that requested for my WhatsApp number and I gave her.
My God.
But èmi ọmọ tó jálè mi lọ school nílùú yìí for kíní kan sake.
For nothing.
So mo tètè ká pé no, I stood my ground. We argued that day and she left. But that day I told her pé, can you please give me Bukky Jesse's number? I wanted to call Bukky Jesse so that we all know how to bring Mohbad's mom back to the husband so that they can fight this battle together. Nǹkan tí mo fi ṣe gbogbo wọn nìyẹn.
Kẹ́mi sọ kínní yẹn wípé ẹ jẹ́ ká dà wọ́n pọ̀ tó ní group tẹ bá rántí pé aládá 2 million fún mummy Jókè.
Yes, ìyá Mohbad.
Ìyá Mohbad then, nítorí afẹ́kànjọ padà wá.
Yes.
By then we all contributed 2 million.
Ẹ máa gbọ́ o. So when I now called when I now told this woman to give me Bukky Jesse's number, you know somebody that we talk on nearly every day.
In a twinkling of an eye.
Tó yẹ pé that day she was even asking me pé she doesn't have anything that she's doing in Nigeria. She doesn't have any job. The husband is a pastor in a church.
You o.
She has only one child. She told me everything. She even told me how Bukky Jesse was planning to introduce her to one business in UK.
Oh, wow.
But me, I wanted to introduce her to Iru, how she can be going to like Ilorin to buy fresh Iru.
Thank God you never did it.
Yeah, to buy Iru, dry it. Then I will train her how to be packaging it.
How to process it.
She'll be send, yeah. No, it's even packaging.
Owó dẹ̀ nìyẹn fún owó nìyẹn o. That's a lot of money right there.
Àwọn ò lè ṣerú iṣẹ́ yẹn. Ah, Àǹtí Dénìkẹ́.
Ẹ máa gbọ́ mo ń bọ̀.
Àwa táwa wà l'abroad la lè ṣerú àwọn iṣẹ́ àbàṣà bẹ́ẹ̀ yẹn. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà.
No, no. You know, as a chef, the way she will be doing it, she will package it, she will put label, she will send it to me.
Wọ́n lazy. Ẹ̀yin lẹ́yìn rò bẹ́ẹ̀. Anáwọn kan lazy sẹ́. It's you that we are in the diaspora.
Ẹ máa gbọ́ o. And that day, the reason why I did not send my 10 kobo, because I won't lie, the reason why I did not send my 10 kobo to this woman is because of Bukky Jesse's number.
Lálẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn in diaspora.
She refused to give me.
Ah, ah.
So imagine somebody that you call your, ẹ máa gbọ́ o, imagine somebody that you call every day, you talk.
Ẹjọ́ wàá lóyìnbó.
Mo wá béèrè, òun ló sọ fún mi, she categorically told me herself pé she was very close to Bukky Jesse, that they talk every day. So then I knew she asked Bukky Jesse's number. Eventually, when this woman didn't give me the number, I went to Comfy. Immediately, Comfy sent Bukky Jesse's number to me.
Can you imagine?
I called Bukky. I mean, Bukky Jesse missed my call. When Bukky Jesse called me back, I mixed her call. I was sleeping. Torí iṣẹ́ alẹ́ làwọn méjèèjì jọ ń ṣe. So, and she now left message pé, "Auntie, you called me, I missed your call.
Sorry, how can I expand the box?
Please, in one hour."
I can't see Adenike and Fairness Temo. How can I expand the box?
Ah, ẹ máa tap lórí orúkọ mi o.
Can you all see Fairness Temo Comment section.
Can you hear our voice?
We can
Yeah, we can hear you.
Okay, ẹ ṣe wọ́n ti rí yín sìn. Okay.
Okay.
So, Nbo ni mo tiẹ̀ sọ̀rọ̀ dé náà?
Continue, ma.
Okay, I now called Comfy. Immediately, Comfy sent me Bukky Jesse's number because I have some information that I want to give Bukky.
Can you add more to the box?
Yeah, you can make it nine.
Mi tí mọ̀ ṣe. Okay.
Okay, tí mo ṣe mi mo bí ṣe máa
You can make it
Mi
júwèé sí.
nine. I think the maximum is nine.
tí mọ̀ ṣe. Perry, help me make it nine. Mi tí mọ̀ ṣe.
No, I don't think your moderator can do that. You just have to click on your picture.
Okay.
You see the last button on your right. It's just like a star button.
Okay. On my right. Okay, like three dots.
Yeah, it's not three dots. Ah,
Or the pencil, the one that looks like a pencil.
No, it's not that one.
Okay, mo ti rí boards. Is it boards? Is it the one that looks like a pencil?
I don't know. I don't know. Let me show my face.
Kí ni ló máa ń ṣe?
Let me get let me get another phone.
Àyànfẹ́ ló máa ń bá mi ṣe.
Let me get another.
Làwọn ọmọ ìwà lọkẹ̀.
Terry ní kẹ́ pick òun sókè.
I don't know how to. Mo ti pick Perry. Mo ti pick.
Ẹ ó ti pé márùn-ún sí i.
Ma.
Ó kú yà ó kú.
Ẹ ti pick Perry.
Ẹ fi sílẹ̀ báyìí so that ẹ fi sílẹ̀ báyìí, àwọn èèyàn lè mẹ́ni tó ń sọ̀rọ̀. Ó wà òkè báyìí.
Okay, you can see everybody.
Níbo làwọn tó wá kú?
Ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Ẹ máa sọ̀rọ̀ lọ, ó wà òkè báyìí. Táwọn another person bá fẹ́ sọ̀rọ̀, àtúgbà lọ́dà.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Eventually, Comfy gave me the number. When Comfy gave me the number, I called Bukky Jesse.
Tá a máa ń ṣe báyìí, ó wà òkè.
Bukky Jesse mixed my call. Bukky Jesse called me back. I mixed her call. But she left voice note. Pé if I can call her back in another hour. Pé òun lọ síbì kan. By the time tèmi máa jí, 1 hour ti kọjá. So,
Ẹ use another one.
Hello, ma.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So maybe after a few days, the next thing I saw on social media was Bukky Jesse started blogging me.
Really?
Wọ́n wò pé before God and man, tó bá kọjá nǹkan tí mo sọ yìí, kẹ́lẹ́dàá gbogbo wọn jẹ mí níyà.
No, I believe you. I'm just being surprised.
Few days after, and I went back that day when I saw Bukky Jesse blogging me on her page, I quickly went to the WhatsApp pé, ah, ah, ṣé kò ń ṣe bèbí tó fohùn lẹ̀? You know what she did?
Ah.
She has deleted that all our conversations to make it look like as if
Èèyàn burúkú ni.
You are the one that is communicating to her.
we didn't talk.
Yeah, as if you don't know, as if you don't know her.
And she was boasting on her page pé ta ló ń bá rù yẹn sọ̀rọ̀, Bukky Jesse wàhálà tó bá rírù mi bá sọ̀rọ̀,
Jesus Christ.
Láì ṣe kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ Àbà.
tó bá rírù mi bá sọ̀rọ̀, wá ṣọpẹ́ ni.
Uh-uh.
Ó ní ta ló ń bá rù yẹn sọ̀rọ̀, sórú ẹ̀ náà ń sọ ni.
That's too cruel.
Ó ní ó pè mí o, mi ìgbé call ẹ̀ ní o. Ó ní mi ìfún ní audience o. Ah, mo wò pé, and Bukky Jesse yìí, mo torí ẹ̀ mo ṣe sọ pé stop calling Àdàbí because ogun máa jà ẹ́, ó dẹ̀ ti ń jà ẹ́ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Yà o.
You are not somebody that's supposed to be calling Àdàbí. Do you know the meaning of Àdàbí?
Doesn't know.
That's too bad of her.
Ìwọ tó ṣílẹ̀kùn tó destroy justice for Mohbad.
If that's what she did to you, it's too bad. She still need to come out and apologize to people.
She can't do that because she feel too big.
She's so arrogant. Can't do that.
She said I had four children for four men. Mo kàn wó pé, ah ah.
Tẹ bá ní ọkùnrin, tẹ bá bímọ mẹ́rin fún bàbá mẹ́rin, kí ni ti tiẹ̀?
Bukky Jesse, ìkan nínú àwọn ọmọ mi máa ra ẹ́ pa. Àbí?
Ṣé complain ní àbáwọn ọmọ yín gbégbá wá bá?
Ṣé tí Bukky ẹ bá mi bí pé ṣé tí Bukky Jesse bá rí tó bá rọ́kùnrin mẹ́rin bímọ fún, ṣé kò ní ṣọpẹ́ níbi tó dé ni?
Aṣọpẹ́ o.
Even kẹ bímọ mẹ́rin fún bàbá mẹ́rin, táwọn ọmọ yín bá ti ṣoríire lójú ẹ̀mí ìyẹn gangan ni counting ẹ̀.
Mo ti ṣé ìyẹn ló yẹ ká máa sọ síta tiẹ̀ ni? Ṣé ìyẹn ó ṣọ́ tiẹ̀ wọ́ ti irú àwọn ọ̀rọ̀ yẹn ni? Ẹ ṣó wọ́ tiẹ̀?
Àbí ah, ah, ṣe fracas kì í ṣe pé bóyá dá sọ̀rọ̀ lọ́rọ̀.
Ọ̀rọ̀ rírùn nìyẹn náà. Even kéèyàn máa pobìnrin ẹgbẹ́ ẹ̀ láṣẹ́wó, mo máa wò pé gbogbo
Kò tiẹ̀ dá àgbà téèyàn bá ti bímọ fún bàbá mẹ́rin, ìyá bàbá mẹ́rin.
Bukky Jesse tó Ẹ bá mi lọ bèrè lọ́wọ́ Bukky Jesse tó ń pè mí láṣànà àṣànà àṣànà
And so what?
Kọ́ lọ
àṣànà. Ẹ jẹ́ kí Bukky Jesse fún wa ní list owó tó ti wọ abẹ́ òun rí náà.
Finest Sem, ẹ mute, ẹ Finest Sem, ẹ jọ̀ọ́, ẹ mute, let Adenike finish, ẹ jọ̀ọ́, ó ń clash, ẹ jọ̀ọ́.
Bukky Jesse tó ń pariwo pé ẹ àṣànà àṣànà àṣànà, ẹ jẹ́ kó sọ iye ọkùnrin tó ti wọ abẹ́ òun rí.
Ẹ jọ̀ọ́.
Ṣé ẹni tó disvirgin ẹ̀ lóyè disvirgin ẹ̀ láti gbà ẹni? Because I don't understand. A lè sọ pé torí Wùnmí ò dáa ká má sòótọ́ ọ̀rọ̀ náà. How can I just feel comfortable and be calling obìnrin ẹgbẹ́ mi aṣẹ́wó aṣẹ́wó? Bukky Jesse, you that can come to my WhatsApp and deleted everything, our conversations, and you are boasting on your page. Ó wá sọ pé, ah, ẹ mọ̀ mímì kí n parọ́ náà. Àwọn olórí burúkú wo ló máa ń wò náà?
Ah.
Because àwọn yẹn gangan ni problem. Wàá dẹ̀ máa parọ́ báyìí. Tẹ́ bá ká Bukky Jesse mọ́bi tó ti ń jalè báyìí, ó máa sọ fún yín pé nǹkan ẹ̀mí lòun ń ṣe ni. Nǹkan tó ń lo Bukky Jesse fún, wọ́n wá sọ́dọ̀ mi, kò work. Wọ́n lọ sọ́dọ̀ Tẹ́ni Ọmọlógo, kò work. They wanted to do it with Papariano. He chased all of them away. Are you single-handedly because of the fake life, the fame, the fake fame tí ò ní bẹ́ẹ̀ dọ́jọ́ alẹ́ ń sìn? Ẹjọ́, ṣé kò wá better kéèyàn wá ní sùúrù gan kóra máa jẹ sólósóló ìwọ̀nba tọ́lọ́run ṣe fún yànjú ibi tí Bukky Jesse wá bá rẹ̀ ń sìn?
Bẹ́ẹ̀ni.
And it's you that will be coming out, you are still beating your chest pé, ah, ìwọ tó yẹ pé o sọ pé o máa gbé wọn débẹ̀, wọ́n máa rí justice, ó lulẹ̀ tán, o tún wá ń sọ pé justice kan, iṣẹ́ tọ́lọ́run ti parí, ṣé wọ́n ló fẹ́ parí ẹ̀ ni?
Ó sú wa o.
Kó má yẹ pé inú ẹ̀wọ̀n ni bàbá Mohbad ti máa jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ o.
Kò fọ́ ni.
No, àwa kọ́ la máa rán lẹ́wọ̀n akéré pé Bàbá Mohbad ti ó ti sọ bí tó máa fokùn sí lọ́rùn òun náà.
Àwa kọ́. Bẹ́ẹ̀ni.
Exactly, I know that.
Tí wá ń bẹ̀. Yes now. Don't be our own.
Yeah, he brought everything to himself.
He did. He did.
Àwa kọ́ náà. You don't have to be too greedy.
He did.
Morocco lẹ́mí lè dó màmá sọ pé no, ọmọ gbàwẹ̀ wà ń gbàwẹ̀ fún Mohbad o. I am telling you the real truth today. Bàbá Mohbad ń ṣòṣì kiri bí ẹnu aṣẹ́wó. Ìyá náà ń ṣe rádaràda káàkiri.
Aláì.
Ó ti gbé wọn ṣubú, ó gbé wọn ṣubú ní sa aristocrat.
Bẹ́ẹ̀ni.
Wá ọyàn rọ̀fọ̀rọ̀fọ̀, ọyàn tó ti bàjẹ́, ọyàn tó ti kó cancer, wàá máa fọwọ́ lù yẹn pé ó máa gbé wọn débẹ̀, ọyàn tó ti expire. Kò ń ṣe àwọn ọmọ ìyá ọmọ 16 years tí wọ́n tí ìrókórí, tí wọ́n tí fọwọ́ kàn ló yẹ kó máa fọwọ́ gbá ọyàn. Kò ń ṣe òkú ọyàn orú tó wà láyà títí ẹ̀. Ó wá gbé ọ̀rọ̀ lọ́rọ̀ sórí, ó ti ní hypertension, ó ti wà depressed, ó ti ní everything, gbogbo nǹkan ló ti ṣe é. Ó kúrò láti size 18, ó ti lọ sí 24, and you think you still have life. No wonder tó ti lọ ń gba abẹ́rẹ́. Ẹni kí Bukky Jesse kó bá wa print, kó bá wa screenshot Angela Woods money, the money that Angela Woods sent to her lórí PayPal. Bukky Jesse, screenshot it and post it on your page.
Láíláí.
Then the amount you sent to Mohbad's dad to buy the car, screenshot it and send it to her, post it on your page. Torí tó bá jẹ́ pé ìwọ náà ní ẹlẹ́nu yọ̀wọ̀yọ̀wọ̀ ní ẹ wàá béèrè. Ní nǹkan tí ẹ̀rọ orú èèyàn báyìí rí, tó bá ti sáré bẹ̀rẹ̀, tó bá ti fẹ́ búyàn báyìí, wàá bẹ̀rẹ̀ láti bí ọmọ. Àwọn nǹkan tó jẹ́ kó ń pàwọ́ lẹ́kún nínú ilé, òun ló máa ń fẹ́ jẹ́ kó ṣe ẹlòmíì. It is not nice because àwa kọ́ la kó bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Do you know what I'm facing myself? Do you know where I was coming from? Do you know what I've been through in this life because of my children? Èmi tó jẹ́ pé single parent tẹ́ ń pè mí, single parent tẹ́ ń pè mí, ọlọ́mọ mẹ́rin, kò sí ìtò wà nù mẹ́rẹ̀ẹ̀rin mi tí ò yè, tí ò yanjú. My last born is in university now. Ìwọ wá sọ pé ó fẹ́ máa bú mi.
Make I clap for you. Iṣẹ́ lẹ ṣe, thank God.
Kí tẹ̀ wá bí àwọn ọmọ mẹ́rin yẹn fún bàbá mẹ́jọ gan, ṣé kò wá pè gan? Torí tí bá dọ̀dọ̀ bàbá God gan, ń gbọ́ mọ̀ pé ah, iṣẹ́ tí mo gbé fún ẹ yóò ṣe.
Ẹ ṣe lẹ ṣe.
Bukky Jesse, wait till when you are going to see my children, all my children around me. Wàá mọ oore tọ́lọ́run ṣe fún mi nínú ayé. Wò ń pe àdàbí, màámi, ẹ tún jẹ́ ń já yín sí nǹkan kan. Bukky Jesse will be calling àdàbí on her page. When Bukky Jesse is streaming, she will have her YouTube on, Instagram on, Facebook on, and TikTok. You are getting paid. On YouTube, if you can sit down and just be showing yourself on a daily basis, for you to be there 4 hours, èèyàn máa ń cash out gidi ni. Àwọn èèyàn ń gbowó gidi, mí kan ní time ni. Torí èèyàn ṣáà lè pera èèyàn sọ́nà mẹ́jọ.
Bẹ́ẹ̀ni.
I am telling you the secret now. If you want to make money, quick money, like 30K in a month, 25K in a month, 20K in a month, be streaming live on your YouTube. Ṣẹ́rù bóyá kò ń Bukky Jesse. She wants to be coming live every day. But nítorí pé gbogbo ẹ ti jájọ lójú. Gbogbo ẹ ti jájọ lójú, ìtìjú ò lè jẹ́ kó máa wá lójoojúmọ́ ló ṣe ń gbé wọn mọ́ra káwọn tiẹ̀ lérò bóyá ó ṣe nǹkan tó dáa pé you know I don't have time to be coming here every day. You said you are telling us that you are not cashing out on Mohbad. You will be streaming on TikTok, Instagram, YouTube, Facebook together at the same time. Ẹ lọ find out nǹkan tí mò ń sọ yìí lórí YouTube. If you can be streaming live, live ni mo pè o, that for YouTube to just be seeing your face like this 4 hours every day, go and do it for a month and come back to me. Tẹ bá jẹ́ tó ní ẹ tẹ bá máa ń ní feels bí àwọn Bukky yẹn ni o.
That's update from Adenike o. Maybe I should start streaming on my Crunch Econometrics YouTube channel. That's update she's giving you.
I'm telling you the fact, Auntie, auntie, go and find out about it.
Let me clap for her.
It's because I don't have time.
Update ló fún yín yẹn o.
Sister Crunchy mo ti sọ pé business ti yá.
Adenike, thank you.
Let's go give it a shot. Let's go give it a shot.
Mo ní business ti yá. Big business.
If you can be streaming live, But gbogbo àwọn nǹkan tẹ̀mí, I have everything, but I see them as oúnjẹ alẹ́ nígbà tó bá ti rẹra mo yìí fẹ́ ṣiṣẹ́ ìjọba kí n lówó lọ́wọ́ kí
Let's go give it a shot.
So èyí tẹ́ bá ní YouTube channel to remove yourself from Justice for Mohbad gradually.
pension débì kan.
Go to YouTube o.
Oyikan TV ṣe ń gbọ́? Oyikan TV ń sọ fún yín, ó dàbí pé àwọn èèyàn ti ń jẹ́rìí sínsìn. Wọ́n ní it is not true. Fine girl, I'm telling you.
Ah, let's try it o.
Go and find out about what I'm saying now.
Everybody, if you have a Gmail account, you have a YouTube channel automatically. Go to YouTube oh, and take yourself away from Justice for Mohbad gradually. Oh. Bẹ́ẹ̀ni, ah, Thank you for the update, jàre, everybody.
Oyin kan sọ náà, ó ní kọ́ ní yes, it's the truth, but it's because people don't know.
Honestly.
Torí ẹ̀ la ṣe máa ń jókòó sórí TikTok, tá à ń jókòó sórí Facebook. If you can leave TikTok, you can leave Instagram and be using your YouTube, you be cashing out.
Good evening, my sister Oyinkan. Ẹ ṣé mà, ẹ jẹ́ kí jẹ́ kẹ́lòmíì ìtúgbẹ́
Ẹ wo mami, kọ́lọ̀ ń ṣàánú wa o, mo dá dúró bí o.
Adenike, you have indicated because I know how much attack they came for you.
Auntie, ah, Oh.
They came for Tenny, they came for Supreme. And tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn.
Thank God you are always on my you are always with me every morning when I was talking about it.
You know how much attack they came for you. Ah, you have vindicated. You have vindicated.
Everything, everything I said, I said.
Ah, èmi àti yín ti jà, a tún parí ẹ̀ lórí ọ̀rọ̀ bàbá olójú mùsù yìí náà ni. You have vindicated. You have vindicated.
Thank you.
You have vindicated. Let me appreciate you, sister.
Okay, ẹ máa gbọ́ ẹni ó ní Adenike, this info is wrong.
Ẹ ṣé. Ẹ compromise.
It depends on your
You didn't compromise. Ẹ barajẹ́. You stood on the truth till today. Pẹ̀lú bọ́n ṣe blog yìí tó.
Of course yo, bẹ́ẹ̀ ni. Ohun Crunch Queen, ẹ bá mi read comment àwọn eléyìí. Mi mọ̀ bóyá àwọn èèyàn máa ń fi igi sétí téèyàn bá ń sọ̀rọ̀ ni. Ó ní, "Adenike, that info is wrong. It depends on your views, the numbers of your views you got." Ẹ jọ, ṣé ó yàtọ̀ sí nǹkan tí mo sọ?
She didn't say anything different now.
Mo ní if you have views.
If you have a YouTube channel, you can stream online.
Mo ní if you have views like Bukky Jesse.
She didn't give a wrong information now. For you, I mean, minimum of 1,000.
Bóyá nìyẹn gbẹ̀yìn school ni. Bóyá nìyẹn gbẹ̀yìn school.
I don't even know, but
English is not their language now.
Anyway, you can you can decide,
Nǹkan kan náà lájọ ń sọ, tó bá lérò tó dẹ̀ máa
Ẹ má dá wọn lóhùn
fine girl, you can decide to believe it or not.
wò ẹ́ máa cash out.
It's optional. You don't have to take a message. That's the truth.
Ẹ má dá wọn lóhùn.
You don't have to take a message. So ìwọ má worry. Let me appreciate you once again.
Mi sọ fún ẹ pé I didn't say pé if you have two members on your YouTube now.
Thank you. Finest Cam, you have the floor.
Ma? Ah,
Ọlágbára, ọlágbára.
Àti Dénìkẹ́ ti sọ̀rọ̀.
Ah, wọ́n ti sọ̀rọ̀ o, ti sọ̀rọ̀ o.
Ẹ̀yin náà dẹ̀ ti fi àjàsà sí gbogbo tí ẹ̀ ń analyse.
Ah, bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tí mo kàn máa sọ ní ọ̀rọ̀ Bukky ni wípé kò sí nǹkan tí ẹ̀dá ṣe láyé yìí tí ò ní jèrè. Ilé ayé yìí náà la máa ti gbèrè iṣẹ́ ọwọ́ wa.
Ṣé mo bí Pẹ́ẹ́lí ṣe ń ṣe kínní? Ah, ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ilé ayé náà ni gbogbo wa ti máa kéré iṣẹ́ wa. Whether rere la ṣe, bóyá búburú la ṣe, a máa kó. Ọ̀rọ̀ Ọlọ́run ni kò ní lọ láìṣẹ. Nǹkan tí a bá gbìn, òun la máa ká. Abiyamọ lòun náà. Gbogbo orí tó wá fi gbá ògiri, tó fi gbáge, tó fi gbá ọ̀pẹ, ṣé ó lè bọ́ síta wá ṣe sorry fún wọn sìn?
Láíláí.
Because I could remember the day she was doing show for me.
Bẹ́ẹ̀ ni o, Aristo, bẹ́ẹ̀ ni o.
Mo ń láti kúrò lórí page ẹ̀ yẹn ni because I was so upset to the extent pé ṣé ló ń ṣe mí bẹ́ẹ̀ bí kí n gùnkè lọ bá kí n fọ́ etí ẹ̀ mọ́ tó gbé ṣe show yẹn ń jọ yẹn.
Tó ń parọ́.
Wípé were you there?
Tó ń parọ́.
How dare you? These people are an adult people that you are tarnishing their images like this.
Irọ́ ló ń pa.
Kí ló dé?
She paid with her DBS, my sister, Finest Cam. She paid with her DBS. Bẹ́ẹ̀ni, for what she did on that day, July 10.
Ah, Nǹkan tó ṣe rí tí DBS yẹn, ìgbà tẹ́ ẹ sọ fún mi pé ẹ deal pẹ̀lú ẹ̀ tó wọ́ sí níwájú ọba ní májẹ̀mú, ó dùn mí wọ egungun ara because mo mọ̀ nǹkan tí DBS count nínú ìlú yìí.
Bukky Jesse ò lè gbàgbé. Ah. Bẹ́ẹ̀ni, I wanted to go to court.
Even cleaning job cleaning job pàápàá sìn.
They said no, pé kí n má worry. Pé DBS ẹ ti mọ̀ lára. I told them to document it for me and send me a letter.
Sister Crunchy, Sister Crunchy, Sister Crunchy, DBS nísìnyí nínú ìlú bí tájọ wà yìí ní United Kingdom yìí, if you want to do common cleaning, o máa ní DBS.
They did. Mo ń gbọ́ yín.
Common cleaning ni mo sọ fún yín sìn, wọ́n ń béèrè criminal record fún.
Bẹ́ẹ̀ni.
Without it, you can't work.
Criminal infraction because of what she did.
Come here, if you want to rent a house, you have to have it.
Ah.
Gather vetting.
Àní ó ti pẹ̀lú nǹkan tí wọ́n ó ti pẹ̀lú Compulsory document ó máa béèrè lọ́wọ́ ẹ̀ to know.
Even to the extent now that you have to do it from Nigeria.
So ó wá torí pé ẹni tí ò mọ ìdílé wọn, ò mọ ìran wọn, wọ́n gbẹ́jọ́ wọn wá sórí social media torí pé o fẹ́ dá sí i, o fẹ́ ṣojú àánú, o fẹ́ ṣe pé èmi ni èmi ni ẹnu mi ni kọ́ ti máa rí òótọ́, orí platform mi ni kọ́ ti máa rí.
They told me I was so upset. I insisted. Irọ́ ti irọ́ ti pọ̀ jù.
Ó bà iṣẹ́ tó ti build for over 20 years, ó bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Ah, ó ṣe mí láàánú o.
Ó mọ̀ lára.
Ó ṣe mí láàánú.
DBS check. Ah.
Ah, ó ṣe mí láàánú fún ẹ gan.
She paid o.
Because èmi believe ni pé mo mọ̀ ọ̀rọ̀ sọ, mo mọ̀ ọ̀rọ̀ sọ, kó rántí àwọn tó mọ̀ ọ́ gbọ́ tó dẹ̀ lè sọ ìtumọ̀ náà.
Paid heavily. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá sọ fún àwọn ọmọdé pé, "À, nǹkan tó ń ṣe yìí, má ṣe mọ́," ẹnì kìíní pè ẹ́, ẹnì kejì bẹ́ẹ̀ sọ, ẹnì kẹta àwọn ta ẹ́ lólobó pé stop it, wàá gbọ́ ni. Ọ̀rọ̀ pé mo fẹ́ fi build kínní orí social, orí Facebook ló ti ń bọ̀. Bukky, kì í ṣe pé o ṣẹ̀ṣẹ̀ wà níta náà, pé o ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀.
You know she's been doing it and getting away with it, tarnishing people's image and walking away.
And she didn't start it like this o, Crunchy.
Ah.
Ìjà èèyàn ló gbé tí wọ́n ṣe nígbà tí ayé Màmá Ewé àti Abike Jagaban ní 2016, torí pé wọ́n bú Fọláṣadé Eloquenza ní Bukky bọ́ síta pé kó make peace láàrin ara wọn. Wàláì, wọ́n ka story ayé ẹ̀ fún, ó wọ coma ni. She landed in the hospital lórí pé wọ́n tarnish image ẹ̀.
Oh God. God.
Ó kàn ní pé kó make peace, pé Yorùbá ni gbogbo wa, pé káyé máa rárá bú fúnra wa, káyé máa ṣe gbogbo ẹ̀. She landed in the hospital. Ẹ̀yìn yẹn, wọ́n tún lọ fọ́ ilé ẹ̀ o ní Bukky yìí o. But gbogbo wa tó wá ń wò ó sí, I was just being surprised on the social media.
Ah, oh, terrible. She has not learnt. Ó ṣe ń run mouth ẹ̀. She has not learnt anything.
Mi ò even tó bá tiẹ̀ fẹ́ jà fún bàbá Mohbad, gbogbo wa la jà fún, gbogbo wa la dáwó fún náà. Náà ń sìn yìí, wọ́n wá jẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ń sìn.
Wọ́n jẹ́ o.
Gbogbo gbégbé yẹn, wọ́n wá sún ẹsẹ̀ gbẹ.
Sister mi, wọ́n jẹ́ o.
Wọ́n ti rí ẹ pé number one, tó bá ṣàṣírí sí ẹ lọ́wọ́, ó máa bọ́ síta.
Alọ́ba jẹ́ o.
Number two, àṣejù ẹ ó ti pọ̀ jù. Number two, three, àfikún ẹ ti pọ̀ jù. Number four, àràbù ẹ ti pọ̀ jù.
Too much.
Now ó wá di ẹni ẹ̀tẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó fi gbogbo ìgbésí ayé ẹ̀ tó fi ń sìn, because you see Alọ́ba as if pé bẹ́ẹ̀ pé àbúrò bàbá ẹ̀ ni. Torí kò yé mi, mi mọ̀ gbà tí bàbá Gilbert Jesse tó tọ́ mọ́ Joseph Alọ́ba.
Ó sú wa o. Ìlàjẹ àti Èkìtì.
Kò yé mi o fún ẹ.
Ó balẹ̀ jẹ́ gan.
Gbogbo àwọn èèyàn tí wọ́n jù ẹ lọ lọ́jọ́ orí, because you sit down on social media, you just open your filthy mouth.
My realtor, she learnt the hard way o.
Anyhow.
For 3 months, the Greater Manchester Police were on my case. When they saw my letterhead, because I wrote the petition, the policeman said, The lecturer Bukky ò tiẹ̀ mọ ibi tí mo ti ń ṣiṣẹ́.
Wọ́n ṣe kò ṣe rí nǹkan tẹ́ ṣe nǹkan tẹ́ ṣe fún yẹn.
Because when I transcribed what she said, my sister,
Nǹkan tẹ́ ṣe fún yẹn, wọ́n tó gbé embargo yẹn kúrò ní orí ẹ̀, wọ́n tó gbé embargo yẹn kúrò ní orí ẹ̀, á jẹ́ pé kò wá sórí social media mọ́.
When I transcribed what she did, fairness thing, and they were seeing London, the guy said, "Ah, you don't live in London." Money, no. Money, she doesn't even know where I live because my letterhead was showing my location, was showing postcode. Ah, Ibi tí ó ní mò ń gbé jìnnà sí London.
Can you imagine?
I'm telling you, she has no clue about me. Ó dẹ̀ ń ta àràbù for over 1,000 people and they were sending her gifts that day. Mo tún type síbẹ̀.
Gbogbo justice for Baba.
I even type in the comment section. Mo ní, "Bukky, why are you tarnishing my image?" That was when people knew I was there. It was on Facebook.
I saw it when you played it this morning.
I typed, I said, "BJ, why are you tarnishing my image?
When you typed.
I'm not a coward now. Money, why are you tarnishing my image?" Only four people rose to my defense. I can never forget. Black Bolt, one lady called Ajia Zainab, Vitamin C, and one other person. They said, "Crunch Queen, stop responding. We know you." The moment people saw my comment, they came after me. Ojú ẹ̀ máa bó, a máa tẹ̀sẹ̀ lójú ní Crunchy, you don't cast. Obo chairman, they were saying nonsense that day. I was screenshotting the comments in my petition. I screenshotted more than 10 comments, attached it to the petition. What are you saying? Just to let the police know pé èmi ló ń bá wí. Ah. Kò lè gbàgbé.
Oh my God.
Bukky cannot come back and tell she cannot come back and tell her supporters the outcome of what she did to me in July.
Now tí Ẹ ṣe mọ̀ pé òun ti believe wípé I'm a citizen.
She cannot.
I can do whatever I like.
She's not a citizen o. No. Bukky is not a citizen o. Which citizen? She's not a citizen o. She's only renewing her visa. Maybe she has ILR. She's not a citizen. Which citizen? She's not a citizen.
Ṣe rí ẹni tó bá ní ILR àti citizen, they are the same thing. The only thing pé kò ní No, aunty, aunty, they are the same thing.
No, they are not the same thing. No. No, they are not.
The only thing pé kò ní blue pali nísìn.
Okay.
And then that blue pali yẹn at any time after 6 months.
I don't see them as the same, but I don't want to argue because that is not the reason why we are here. So I don't want to go there. I don't want to go citizen or not. But all I know is that for the whatever she did on me at DBS, or not Molara. So let's move on.
Ó ti ẹni tó ń kọ 2.5, ó ti kúrò lórí two point five Ẹni tí mo mọ̀ dáadáa.
I'm not going to Feel it, feel it, feel it. Please ignore that one. That's not why we are here. Am I worried?
Yeah.
Ẹ má worry.
Ṣe rí nǹkan tó tiẹ̀ ṣe lórí DBS yẹn tẹ̀ ló ń dùn mí because kò expect ẹ̀ pé àwọn ọlọ́pàá máa gbégbèsè bẹ́ẹ̀ yẹn fóun.
Ah. bẹ́ẹ̀ni. Ah.
And then I saw someone comment earlier that it's 10 years before they could remove it off her. So she's now going to be limping, feeding.
She cannot come back and tell her supporters the outcome of what she did in July 2024.
And then she still has a case, according to herself, with Elegushi, that they took her to court because of that.
Tó bá dé Nàìjíríà, she will go and answer for chairman's own because chairman sue ẹ̀ ní Nàìjíríà based on what he said in July last year.
Kò lè bọ́ ńbẹ̀.
Chairman was in Nigeria.
Imagine, imagine.
Mi ṣeré.
All because of all because of an ingrate man.
Chairman ti sue ẹ̀ sí Nàìjíríà. I have all the court, I have the copy of the court kini. Tí Bukky bá dé Nàìjíríà lẹ́ni, ó ń lọ court ni to answer for that defamation tó ṣe ní July yẹn for me, chairman Ayinka, because chairman was in Nigeria then.
Ó mà ṣe o.
Nigeria ló ti sue ẹ. Mi kàn fẹ́ máa sọ amount yẹn sí bíbá yìí ni. I have the copies because he sent it to me, the copy, acknowledged and stamped by the court. Wọ́n ti assign ẹ̀ sí judge. Tó bá dé Nàìjíríà lẹ́ni, kó tètè gba lọ́ọ̀yà, ó ń lọ court ni, kì í ṣe tẹnu. I'm not capping.
Ẹ máa wo nǹkan sìn, Sister Crunchy.
Ah.
All because of Joseph Aloba tí ò rí tiẹ̀ rò tó jẹ́ wípé highest bidder ló follow ní tiẹ̀.
Tí ò rí tiẹ̀ rò.
It's only after your money.
Tí ẹ má bínú, it is not because of social, no, it is not because of Joseph Aloba, because of her stupidity. So it's not because of Joseph Aloba.
I won't, I won't, I won't, I won't say that because she was she was she was fighting for Joseph Aloba.
She did, yeah, she was doing it for her own selfish interest.
Ah.
Auntie, auntie, ẹ jẹ́ kí n explain ẹ̀ fún yín. Nobody is a baby here. Bukky accepted because she wanted to have the fame to herself.
Wanted to be the boss.
Yes. She accepted the offer because she wanted to be the boss. She wanted to enjoy the fame.
Correct.
Ẹ wojọ́ tó Ẹ wojọ́ tó ń sọ story kan náà ní tó jáde tó fi ń dáhùn pé wọ́n máa ní Sanshitu or no Sanshitu.
So it's not because of anything.
People were writing under her page níjọ́ tó ṣe ṣó yẹn pé lọ take care ọmọ ẹ tó wà lẹ́wọ̀n. Ìjọ́ yẹn ni mo mọ̀ pé ọmọ ẹ̀ Gbémilékè wà lẹ́wọ̀n.
Auntie, ẹ mọ nǹkan tó ṣe fún auntie, ẹ má bínú pé mo interject you.
No, mo like Aunty Denike, go ahead.
You know what? You know what they did to Bukky Jesse?
No, ma.
Bukky Jesse came out to expose Mr. Aloba on the 5th of December 2023. And since then, ló ti ṣe bàbá yẹn àti àwọn group bàbá yẹn. And they have been playing along with Bukky Jesse pé no, ìwọ náà, ó máa bọ́ sí wa lọ́wọ́.
A kó sí wa lọ́wọ́.
Do you remember how Baba just came out to just reject her, dump her like a trash? Kò pé 1 minute tí bàbá yẹn fi reject her.
Wàláì.
Ṣé mọ̀ pé ìjọ́ tó ti kọ́kọ́ ṣe show fún bàbá yẹn gbàrà tó ti tú àṣírí bàbá yẹn làwọn kan ti fà
Openly.
Ó jẹ́ ẹ̀gbẹ́ Ìjọ kan ni ò bá ti rọra dúró, ìjọ yẹn ni ò bá ti dúró, òun ni ò bá mú wa délẹ̀ lérí.
sẹ́yìn. Ìjọ yẹn ni ò bá ti dúró lórí ẹsẹ̀.
Òun ni ò bá mú wa délẹ̀ lérí yẹn, òun ni ò bá mú wa délẹ̀ lérí.
You will have said the truth.
So gbogbo àwọn èèyàn tí ẹ máa fi sílẹ̀, wọ́n máa sá lọ, but after the truth they will now come back to her.
But she joined them.
Ẹ̀yìn yẹn ó parọ́, wá gbowó fún Gùrẹ́sì.
Bẹ́ẹ̀ni, she's part of the conspiracy.
Wọ́n sọ lẹ́yìn pẹ̀jọ pin ni.
She's part of the lies.
Ah.
Ẹ̀yin yẹn, she came to say, "Bọ̀dá Muyiwa is doing the right thing. Nobody can remove Muyiwa." After that, she came to say it.
Imagine, mami.
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ, àwọn people yẹn ń bẹ lẹ́yìn ni.
Mélòó la fẹ́ kà?
Aunty,
Iṣẹ́ rí wọ́n tó bá rán ọmọ níṣẹ́ ẹrú àfitọ́mọ jẹ.
Èèyàn máa fi ọmọ jẹ regardless of ẹ̀bẹ̀, but you think about yourself.
Gbogbo àwọn tẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀yìn náà sí i. Ó ní ó níbi tí wọ́n ti gbé lọ ń ṣiṣẹ́ láti kówó ìjọ.
Ah, Okay.
Of course. Aunty finance care.
Ṣé àwọn tá a ṣiṣẹ́ nínú òtútù àti túbọ̀ sínú òtútù míì sí i náà?
Aunty, Aunty, it get to a
Ó ṣe àwọn èèyàn gan o.
Máa ìyá mi.
stage, it get to a stage, èèyàn mẹ́ta ni máa ń rí lórí platform mi, but kò tiẹ̀ freak mi.
Àwọn èèyàn lọ tán.
Wàláì.
It's a lie.
Wàláì, ẹ bèrè lọ́wọ́ Crunch Queen now.
Wọ́n máa ń ṣe prayer.
Lẹ́yìn tẹ́ pé èrò máa ń ṣùbọ̀ yìí tẹ́ bá bọ́ síta ni.
But I stood my ground pé òótọ́ tèmi gbé dání yẹn.
Because she was saying the truth now. People don't want to hear the truth. She was saying the truth.
Ah, so are they not coming back to me now? They are coming back to me.
They are coming back. They are coming back.
That is life.
They are back already. They are back already because they are saying the truth.
That is what Bukky Jesse should have done. Ká ní pé Bukky Jesse jẹ training lọ́wọ́ bàbá ẹ̀, bàbá Ilbert Jesse, tó bá jẹ training lọ́wọ́ bàbá ẹ̀, training Kérúbù and Seraphim, nǹkan tó lèmi ṣe ẹ ló yẹ kóun náà ṣe.
Yes, Aloba continue.
Ó tí o ṣẹlẹ̀ ní bàbá o, ẹ má gbé gbági o. Mo mọ bàbá tó
Irú òun náà ni mo ń sọ, mo ní tó bá jẹ training lọ́wọ́ bàbá ẹ̀, Ilbert
Sẹ̀lẹ̀.
Ẹni Kérúbù àti Séráfù, Sẹ̀lẹ̀ làwà.
Jesse.
Ẹ má gbé gbági.
Okay, sorry, Sẹ̀lẹ̀ ni wọ́n.
At least bàbá ẹ̀ olórí ìjọ ni bàbá ẹ̀, olùdásílẹ̀ ni bàbá ẹ̀.
Ìsẹ̀lẹ̀ ni wọ́n.
Mo mọ bàbá ẹ̀.
Tó bá jẹ́ pé ó jẹ training lábẹ́ bàbá ẹ̀ ní gbogbo rádaràda tó ṣe lórí social media yẹn, ṣó máa ṣe òun lè máa rí lẹ́yìn Jerry Eze, òun lè máa rí lẹ́yìn Genesis.
Ìyẹn ẹ mọ ẹ mọ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Bukky ni pé Bukky ń ṣe pé ah, ìtara abiyamọ, but ó overdo ẹ̀.
Ah, she overdid it o.
Ó overdo ẹ̀. Ó dẹ̀ jẹ́ kí ó jẹ́ kí ẹni tí ò kàwé, ó jẹ́ kí ẹni tí ò gbọ́n kó lòun tóun lọ́gbọ́n, ó wá gbọ́ ọgbọ́n ọwọ́ ẹ̀, wá gbélé ọwọ́ títí ọwọ́ títí òun wá ń lo ọgbọ́n yẹn fi ń lo ọgbọ́n fún òun.
Finest care.
Ta ló wá gọ̀? Òun gangan ló lórí àgọ̀.
Finance scam. On two occasions, I corrected her. I said, Sanshitu's professional fee is 10 million, not 25 million. I still have the chat on my phone. She never responded. I said, Muyiwa has gone to Ryan Whispers platform to openly say that Sanshitu's fee is 10 million. Why are you telling your followers that it's 25 million, that they should start contributing? Buki, go back and tell them the correct figure. Ibi tí mo ti ṣẹ́ nìyẹn. Ibi tí mo ti ṣẹ́ nìyẹn. Then when she was bashing Yinka, I went to her blue app again. Look, you are bashing Yinka for the wrong reasons. This is the first person who has done a successful protest in favor of this movement. Why are you bashing Yinka? Bó ṣe mú mi sọ́wọ́ nìyẹn. The next life tó máa wá ní July báyìí, bó ṣe gbára bú wọlé nìyẹn. Ah!
Ṣé mọ̀ wípé gbogbo time àyàmí Yínká yẹn, yẹ mọ̀ pé òun àti Gùrẹ́sì ti ń communicate.
Èmi 100 bẹ́ẹ̀ ni.
Gùrẹ́sì ni
Ó ní satellite ẹ̀.
Satellite ẹ̀ tó máa ń lò.
Tó máa sọ pé satellite mi ríran, ìgòrẹ́sì ló ń lò náà.
Ẹ ó ríran, ó mọ ibi tó lọ.
Bless ẹ.
Gùrẹ́sì ni.
Pàtẹ́wọ́ náà, màámi, ẹ pàtẹ́wọ́ fàǹtí yìí náà.
Ẹ jẹ́ ẹ má bínú.
Ìrẹ́jì rẹ̀ ní CNN.
Òun ní satellite ẹ̀ nígbà yẹn tó ń lò.
Òun ní CNN seven
Ìgbà tí tí Gùrẹ́sì tó ní accident.
Ẹ ṣàlọ ẹ lọ máa ra popcorn àti drink sínú ilé. Yeah, what is coming is more than what has passed.
Yí pé pìtìpìtì pìtìpìtì is coming.
Ah, Bukky Jesse máa ó máa tú gbogbo ayé wọn báyìí ni, ó máa tú fọ́ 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 fọ́.
Pìtìpìtì.
Ó ṣe mí láàánú ṣàfùn because ibi tó bá rẹ̀ dé yìí, within the corner of her room she will be crying bitterly that had I know, I wouldn't have joined this journey.
Alaga You know, the reason why this thing really hit Buki again, my people, is because, like I said when I was analyzing, Rich Grace.
With them.
Rich Grace played her out.
No, you forget about Rich Grace. I was on her show when she was nominating Rich Grace as a new
Rich Grace played her out.
Power of Anthony.
Benny,
I watched that one too.
And then the reason why she used Rich Grace was that because ó ti ń rí pé ó ń lọ sí coroner inquest, wípé a lè fún àwọn ní update of what exactly is going on in there because
I was there too.
Aunty, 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 ma.
Arifa, Aunty Denike, Arifa and What is his name? Veron and what's the other guy? Westo. Wọ́n ti ní problem pẹ̀lú ọbàngbà yẹn.
Aunty, aunty, it is not like that.
Mo ń gbọ́ yín
Olori, you are welcome, ma.
Rich Grace played the game. Rich Grace enter Bukky to get to that stage ni. Because some of them are yọ ní setting.
Ah, ó play ẹ o. Ó play, ó play ẹ o.
Do you know how? Do you know what Bukky, what Rich Grace did to me? The woman will be cursing me and be defaming my character on her space. Ó dẹ̀ ti block mi. But mo ní kíní tí ma fi lọ́ ń wọlé ọdún ẹ̀. Pé ìwọ tó block mi, ó dẹ̀ ń blog mi, ò ń ṣépè fún mi lórí page ẹ̀.
Ìyẹn tó pẹ̀lẹ́
Just because you want to, yeah, just because she wanted to chase everybody away from my side.
Because Rich Grace òun ṣe ara wa, wọ́n gbé wá láti other side ni wá pass síbí.
Of course.
And ó dẹ̀ wọlé ṣẹ́rí Joseph Alọ́bọ̀ tí mọ nǹkan kan tó ń ṣe òun for now.
Kò tí ì mọ̀ o, kò tí ì mọ̀ o.
Very ignorant man, Baba. Very ignorant.
Ẹ mọ nǹkan tó kọ́kọ́ ṣe, wọ́n ti di ojú ẹ̀ bó ṣe wà yìí, kò ríran.
He's so ignorant.
Ó kàn là sílẹ̀ ni, kò ríran. Iwájú ọba ní májẹ̀mú, kò rí nǹkan kan.
Ah. It's because they can't tell him the truth.
Ṣẹ́rí ìgbà tí ojú ẹ̀ bá máa ká, ọgbà tójú ẹ̀ bá máa ká, gbogbo wa yóò ní síbẹ̀.
It's because they cannot tell him the truth.
Ìyá mi
They cannot tell him the truth. That is the problem with all of them.
À ní síbẹ̀ o.
They refuse to tell him the truth.
Ṣẹ́rí gbogbo even kọ́ bá gba royalty yẹn, wọ́n máa gbà kúrò lọ́wọ́ ẹ̀ tí ò ní sí lọ́wọ́ ẹ̀.
Aunty, kò sí royalty kankan tí bàbá fẹ́ gbà, kò lè débẹ̀ because wọ́n ṣe wà yẹn, tí ìbá ṣe pé torí ayé ni wọ́n fẹ́ mú kúrò lọ́nà ni pé ó ń disturb ayé.
Exactly.
Oh, àǹtí, ẹ̀ mọ nǹkan tó ń lọ, ẹ mọ̀ pé mi àná dey talk anyhow now.
Ẹ ẹ mention kìíní yẹn lórí lórí page one of the host náà sọ bẹ́ẹ̀ náà
Oh, àǹtí, ẹ ṣáà máa wo ohun tí
Andy is correcting us.
ní time kan náà.
So Andy said Lagata, yes, Lagata is number one of BJ's antenna, not Gurexi. It's true. And this same BJ denied Lagata openly. Bẹ́ẹ̀ni pé kò mọ Lagata rí. And most of the information she's getting, even Lagata sọ pé òun lòun máa ń fún BJ. But BJ openly denied pé òun ò tẹ̀mẹ́ tó ń jẹ́ Lagata, pé òun ò bá sọ̀rọ̀ rí.
Really?
BJ. Ah.
Ó dẹ̀ lóun ò kì í parọ́, màámi. Ẹ pàtẹ́wọ́ fún BJ tí ò kì í Ẹ pàtẹ́wọ́ fún wèrè BJ tí ò kì í parọ́, olóṣì ọmọ.
Ó dẹ̀ lóun ò kí ń parọ́. Ẹ mọ̀ pé mi kì í parọ́. Ẹ mọ̀ pé mi kì í parọ́. Ẹ mọ̀ pé mi kì í parọ́. Meanwhile, Lagata, ó lóun ò bá Lagata sọ̀rọ̀ rí. Lagata ní evidence rítọ̀ ní purọ́ jù. Evidence wà ńlẹ̀. Evidence wà ńlẹ̀. Ó dẹ̀ ń parọ́ openly pé ò mọ Lagata rí. Ah, Bukky, irọ́ ló máa ṣe é
Ó lágbára.
Aunty, aunty, we don't
léṣe.
Sherry, from this one now, maybe if she still want to use her life for betterment, maybe she will think deeply.
know the
Á sùn kàkà lápá ọ̀tún, òsì, àárín. Á wá jókòó, á bá ìṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ pé kí mo fẹ́ fi ayé mi ṣe.
Jẹ́ kó ronú débẹ̀. Ah.
Because iṣẹ́ tí wọ́n rán ló jẹ́ jù.
Kò lè mọ́, ti late. At 50.
Bẹ́ẹ̀ ni náà, iṣẹ́ tí wọ́n rán, bẹ́ẹ̀ ni.
At 50.
Ah, kò
Ó ní
Ó ti late.
kò late, àti
Adéníkẹ́, ó ní this same Adéníkẹ́, ẹ máa gbọ́ finance camp. Ó ní Adéníkẹ́ send nude sí bàbá Mohbad.
Imagine.
Ó ní mi ọlọ́mọ mẹ́rin, bàbá mẹ́rin.
Imagine. Ó ní Adéníkẹ́ send nude sí bàbá Mohbad.
Imagine. Okay.
That's the height of it. For real.
Àǹtí Dénìkẹ́, ọlọ́mọ mẹ́rin nìyín, bàbá mẹ́rin.
Ah.
Àkọ́bí yín ti jáde yunifásitì.
Bukky Jesse.
I'm very sure gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń bí síbí tá à ń bí síbí.
Andy will talk now, how worry.
Ìtí ó ní grade tó kéré jù náà ní masters.
Ah, Olúkẹ́mi, irọ́ pọ̀ o.
First born mini masters, two degrees and a master.
Wọ́n máa ń kàwé.
My second one is same thing.
Imagine that.
Ó dẹ̀ ti ní business tó yẹ pé HSC registered. Go and check Joy Off.
Ṣebí yẹn ni ìyẹn ló ṣe kinní soup tó lè fi ṣe jollof rice.
Ló ṣe jollof, yeah, jollof rice sauce.
Okay o.
Yes, that's my second daughter.
Finance camp.
Ma, it is well, well.
Ọmọ tí mo finú mi bí.
Ọlọ́run àánú ẹ̀ kàn ṣe mí ni.
Finance camp.
Àánú ẹ̀ ṣe mí gan.
Finance camp, thank you, ma. Andy, on mute. Andy, let's have you.
Ah, Mr. Fajade.
Ẹ̀yin comment section gan, una wahala too much.
Mr. Andy, kò ní rẹ̀ yín o, kò ní rẹ̀ yín o, Mr.
Aproko people, pretty princess, I see you.
Andy. Kò ní rẹ̀ yín.
Aproko. You too like Aproko. Thank you, Finance Camp. Andy, you have the floor.
All right, ma.
Good evening. Good afternoon.
Evening, sir.
Ẹ káalẹ́,
You're welcome.
Good evening, good afternoon, good evening.
ẹ kúrọ̀lẹ́.
They say make you
Ẹ káàárọ̀ ma.
Madam Adenike,
speak English, oh, Queen of Energy, don't para.
Ah, they say make you
Good afternoon, sir.
Madam
Queen of Anagida, where are you?
speak English.
Adùfẹ́ Adé,
Ó wà comment section. Pẹ̀lú máa lẹ́nu.
Ó ṣe débẹ̀ ni.
Olórí Kòlọ́títí, Crunchy Queen,
Ẹ lẹ́sà.
Ah, ìyá wa,
Finance Time.
sir.
I throw my cap to every one of you. Kò ní rẹ́ ẹnìkankan nínú wa.
And you too, sir. We say hello to you.
I salute you, sir.
Well, can you please,
Ìyá wa, mo kí yín máa o.
That's man.
with, with due respect,
Aku wicked man.
I go watch ma.
can you please, with due respect, can you call everybody come forward
Okay.
We are here.
to take their seats with their popcorn?
We are here. Oh, yeah.
Either you are supporting Aloba or Baba Mohbad.
None of the above.
Ah, e go loud. Be like say e go loud.
And the critical thinker.
Make I sit down.
And the critical thinker, please share this live stream to them.
Ẹ bá wa share rẹ̀.
Let them come forward to come and take their position.
Share, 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 share. Ẹ̀yin ayé.
Don't stand by FYP.
Aproko, we are here.
Mo ti bá yín repost ẹ̀.
Ẹ bá share.
Please don't stand by FYP because of the rain and the sun and the winter.
Pátá, pátá, pátá. Full of energy. Pátá.
Come inside the house. Well, I'm going to start this because this is over 2 years now. And where I'm going to start, I'm going to eat it at the head.
That's right.
I'm going to start with Joseph Aloba. And I believe majority of us, we are here tonight. We are once
Crunchy Queen, ẹ gbé mọ́mí light on sókè.
Okay. All right.
We are once a strong supporter of Joseph Aloba.
Yes.
Let me come again. I believe majority of us that we are on this live stream, we are once a strong supporter of Josie Aloba, aka Baba Mohbad, also the emperor of justice for Mohbad, also a Maradona, a Yahoo carpenter, name it.
Oh, send request.
Because after Joseph Aloba came to justice for Mohbad, why the public is seeking for justice for his son,
Ẹ bá mi gbé Andy sí big screen. No, I don't know how to do it. Oh, moderator.
we only know Joseph Aloba.
Ẹ̀yin lè ṣe lẹ́kọ̀ọ́ yìí.
How do I put it? Mi mọ̀ ṣe.
We only know Joseph Aloba with two names.
Ọ̀dọ̀ yín lè máa ti ṣe, ẹ̀yin náà lè gbé mi sí big screen lẹ́ẹ̀kan.
Èmi kọ́ automatic ni.
We only know Joseph Aloba with two names.
Auntie Adufe,
His original name,
Máa
can you do it for her to put
Joseph Aloba,
ah
Mr.
also known as Baba Mohbad.
mo ń bọ̀ Ẹ jẹ́ ìwọ̀n náà.
Now,
Microphone camera.
In the last 2 years, different name have been attached to Joseph Aloba.
Yeah, I put him. Yay.
In the last 2 years, different names have been attached to Joseph Aloba.
Yay. Go Adufe.
Some people call him Josie.
Ẹ jẹ́ ká mute ká gbọ́ nǹkan tó ń sọ yìí, ó lágbára.
Some people call him Yahoo Carpenter. Some people call him Emperor. Some people call him Abedi Pele of our time, Maradona, name it.
And Joe Joe
Agba Yahoo, Joe Frame. Now, let's call a spade a spade. Baba Mohbad is not seeking for the true justice of his own son. How did I come into that conclusion? Which I believe some of you, you will agree with me tonight that Baba Mohbad is not seeking the true justice for his own son. How did I come into conclusion into that? Let me give you a few examples. One, Baba Mohbad failed to work with different NGO. Let me start mentioning. Èyí tí n bá rántí. One, Ada Foundation. Two, Oriyomi Foundation. Three, African TV. Fourth, Yomi Fabiyi Foundation. Fifth, Brekete Family. This is five NGOs so far that I can recollect that shows that Joseph Aloba, aka Baba Mohbad, Yahoo Carpenter, does not want a true justice for his own son. Now, let's go by the lawyer, the one I can recollect right now, that I believe that he failed to work with them. I think I have Bankole and Smith and Barrister Odumosu. Bankole and Smith came through Supreme Iron Lady of Justice for Mohbad. When Bankole and Smith being thrown out at the coroner inquest, Joseph Aloba, along with his people, came out to come and celebrate. To the extent Joseph Aloba went on here on radio TV, he made mention of Bankole and Smith that they are the one that they are blocking justice for coroner inquest not to continue. What about Barrister Odumosu? He refused to work with Barrister Odumosu because when Barrister Odumosu said to him, "Baba, this is how things we can get this justice done." Joseph Aloba said, "You know me, I am the boss. I gave you the job." The same thing is alluding with Sanshitu. Do you think it's easy for someone to become a barrister or a senior advocate of Nigeria? It's not a day job. It's not a week job. It's not a month. It's years. And this thing was being given to them after they've concluded their own study. Now, that shows that Joseph Aloba does not want justice. Now, let's talk about the groups that really show that Joseph Aloba is not ready to work with any group. Well, we have the likes of, I'm not going to abuse anybody. We have the likes of Critical Thinkers. We have the likes of Supreme Iron Lady along with his group. We have the Structural Group. We have Movement for Justice for Mohbad. This man failed to work with any of this group. That is what I can just have on my brain now. Now, I will take you back a little bit at the beginning of this justice until now. I will try and count how many platform on TikTok are really standing with Baba Mohbad at the beginning of this justice. Well, we have Paparano platform one, Olori Ebi two, Teni Ologo three, Super Fives, Honorable York Daddy platform, the Hish Talk, Arifa platform, Jokem platform, Crunchy Queens platform, the Music Pivot, Toyin Peperempe, Comfy, Mojoyinola, Yomi Fabiyi, Adenike, Obaro, BJ platform. That's what I can recollect at this moment. Now, let's ask ourselves a question.
Out of all these platforms that I made mention right now, how many of this platform Joseph Aloba is working right now? The answer is none of them. All these platforms that I made mention, they are purely for justice at the beginning of this justice for Mohbad. Until this moment, they are still justice for Mohbad. But Joseph Aloba failed to work with any of this platform. Can we now ask ourselves, is it truly Joseph Aloba seeking true justice for his son? The answer is capital no. Now, how did Joseph Aloba block the true justice for his late son? I think I have highlighted platform, groups, and the NGO. Now, let's give another thought of this. How Joseph Aloba, Baba Mohbad, Emperor, Agba Yahoo, Yahoo Carpenter, Abedi Pele, Maradona of Justice for Mohbad.
Now.
Now, Joseph Aloba, you are a big liar.
Hello, Mr. Andy, sir.
You call yourself.
Mr. Andy, before you proceed, sir, he's still working with York Daddy's platform and BJ's
No, no, no. I'm coming there. It's not working with them.
Really?
There is a deal. It's not working with them. There's a deal.
All right, sir.
There's a deal.
Continue, sir.
Thank you, madam. How did Joseph Aloba obstruct the justice of his late son? How did Joseph Aloba block the justice of his son? Let's start. A father of Mohbad, Blessing Aloba. I believe her name have changed now because she's married to another family. But I will call Blessing Aloba. Now, Blessing Aloba call her father. Not on Tuesday, I believe, but on Monday. Because that Monday, they don't want us to talk about Monday. But I will refer to that Monday. She called her father, "Daddy, Mohbad ti kú. Ẹ kására, ẹ gbẹ̀ǹkùlé wọlé, kẹ lọ sókè, ẹ máa rí aṣọ ẹ̀jẹ̀." When Joseph Aloba came to the public after the death of Mohbad, what Joseph Aloba told the whole public was, "My instincts, the Holy Spirit told him that Mohbad have passed away." That is the beginning. As far as I know, that was the beginning of Baba Mohbad blocking the justice of his own son. Let's go back to the burial. The burial. Let's reason together because I love to reason with people. According to Joseph Aloba, and I want to believe this is a story they cooked together. According to Joseph Aloba, Mohbad came to you on Saturday. Mohbad gave you Liam, your grandson, according to what you guys are letting the public know right now. The question I want to ask myself, and everybody should ask themselves, Mohbad was not newly born on the 8th of September 2023. Now, how come Mohbad now came to you and he placed Liam on your chest that, "Daddy, this is your grandson"? If this thing is being done the day or a week Liam was born, that, "Oh, Daddy, congratulations, this is your grandson," then it has meaning. Nobody's going to read any negative thought towards that. But after Liam is 5 months, do you want to tell us that you have not seen Liam when Wunmi gave birth to Liam in the last 5 months? Why was on the 8th of September, Mohbad now put Liam on your chest that this is your grandson? To me, it doesn't make sense. Then you left, Mohbad left, you depart.
On Sunday, 9th of September 2023, Mohbad came to your backyard at Ikorodu for a concert show, music, to promote one local drinks. And according to you, you are being called on Tuesday, but I doubt you, Joseph Aloba, because you are a bloody liar. Why did I say that you are a bloody liar? Because you later came and put through the national newspaper that your son buying on the 11th. Now, when you are being called around 4, 3 o'clock, 4:30 on Tuesday, you got to Osapa, London at Lekki. You now say your instinct is telling you, you snatched the phone from Mama Mohbad. You got to the house, and this is where you have to know everybody. I want him to reason along with me. When they got to Mohbad house, according to Baba Mohbad, yeah, Mohbad refused to enter. You enter Baba Mohbad. You, Baba Mohbad, you enter the house and you went through the back. Who told you? But Blessing told you what have happened to your son. A reasonable father, when you are being called that your son even sick, your son is not feeling well, you will ask the person that call you, but what happens to my son? We are not talking about death now. If they call a reasonable father, a reasonable mother, that ọmọ yín sick yo, ẹ máa bí pé kí ló ṣe, but they called you pé Mohbad ti kú, and you are telling us that you did not ask Blessing something that happens to Mohbad. Come on, let's make it sense. Now, you got to the house. All what you did, you said Lifestyle called you that daddy, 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 ẹ máa bọ̀. Mohbad wà lábẹ́ staircase. In the next 1 hour, all what you knew was kí wọ́n pe ambulance. You went to the station according to what you said, because I don't believe every single word that you have been talking in the last 2 years, Joseph Aloba. You went to the station. Before you even went to the station, at that moment, no matter what Blessing might have told you, ó yẹ kó faraya ni, kó destroy gbogbo ẹni tó bá wà nínú ibẹ̀. But because you yourself, you hate your son. Because we later got to know that you said Mohbad could take care. Ó fi oró ya oró, ó fi ẹ̀san gba ẹ̀san. You revenge against your own son, Joseph Aloba. Please, all what you did, you took Mohbad with his friend. Even according to the testimony of Darosha, wọ́n ní kẹ́ má sin, ó fi àáké kọrí. It is you that you said Mohbad ṣó ráyè ẹ lóde, ikú owó lọmọ ẹ kú. That means you knew what happens to Mohbad. You only went to the station so that the police is not going to stop you all the way from Lekki to Ikorodu to get a police report. But if you are now saying that Blessing did not told you anything that happened, Josie Agbayawu, if you are saying to the whole world that Blessing did not told you what happened, remember what you told us when you get to the police station. You can see the movement of Darosha. Wunmi sat inside the car. Does that not give you a suspicious that something is fishing? As old as you are, Josie, 50 something. Then you are 56 because I was told now that you are 58. Does that not tell you that something is fishing? Now, all what you did, you took Mohbad. You got to Ikorodu the following day. All what you did is that you bury Mohbad. That means your hand, Josie, is not what? It's not clean. When Bankole and Smith, coming from the public, from Supreme and the rest of people, you celebrated Bankole when they have been thrown out at Corona inquest.
Also, when Yomi Fabiyi, this is what I want everybody to reason along with me. Adura was inside the house when the incident happened. It's not Yomi Fabiyi indicted Somo. Adura Aloba indicted Somo through the statement. The question we need to ask ourselves, Adura was inside the house. Why did Adura indicted Somo? Because he knew that Somo was in the house. Adura did not indicted anyone else. He did not indicted anybody. He indicted Somo. But you, Josie Aloba, around 1 or 2 p.m. midnight, you join the live stream of Bukky Jesse when they call you. And you start defending Somo. Omo pastor ni is a good guy. Ah ah. Agbayahu carpenter. Make it sense. You, when Yomi came in as well, he tried as much as possible to pursue the CCTV along with your Antonio Shodioke tó fi jẹ́ general Makoko Famiwa. Along with you, everything Famiwa did is along with you. You block the CCTV. You start putting threats towards the householder, the neighbor of Mohbad. You ruin it. Now you went to Berekete. Please, I want everybody to gather here. This issue of Berekete, the critical thinker, I'm not going to abuse you. I want you to come forward and supporters of Aloba. I don't even need supporter of Mohbad now. Supporter of Aloba and the critical thinkers. I want you to come forward. Few weeks ago, Berekete said it on his live stream. He said, Baba Mohbad have took the case away from his table. He set the record straight. For us to reconfirm, Arifa went to Abuja Brekete along with the likes of the chairman and the rest of Justice for Mohbad. The personal assistant, Barrister Pamela, spoke. She spoke through Berekete, Ordinary President Ahmed. The same thing he said on his live stream. Personal assistant, Barrister Pamela, repeated the same thing that Joseph Aloba have took the case away from his table. But how can we appreciate Berekete? Berekete said he's giving Joseph Aloba the second chance. This is where I'm coming. Any one of you that is contributing money to look for justice for Mohbad, don't waste your time, don't waste your money. Berekete has given the second chance to Joseph Aloba to come forward. But for you to know that, you see, one thing tí mo fẹ́ ká understand lélẹ̀, Berekete, to me, is a straightforward man. He's a man of integrity and upright. It's not perfect. It's not perfect. But this man, he does not want anything. He does not want anything. Now he has given Joseph Aloba the second chance to come forward. But trust me, Joseph Aloba will not go Agba Yahoo Carpenter. Why? Because he does not want the true justice. If he go for the second chance, Berekete is going to expose you. Before Berekete even gives second chance, he has been laying a siege, a different excuse to the gullible people. Òun ò lówó mọ́tò, òun ò lówó flight, òun ò lówó nǹkan kan. But Joseph Aloba, you go nowhere. You can only deceive your gullible people. You understand me? And let me repeat myself. Please, any one of you, don't contribute a dime for justice for Mohbad. That is my own personal opinion. Because if Berekete can give a second chance to Joseph Aloba, and Joseph Aloba is now coming through super Super Fives live stream that ẹ̀yin public, ẹ help mi, ẹ ràgbà yí mi ká, màá ṣiṣẹ́ pẹ̀lú yín, ẹ ṣiṣẹ́ pẹ̀lú mi. You want to scam me for the second time. My people, wake up. Gbogbo ọ̀bọ̀n ọ̀bùtọ̀rì mo ti ń lo five. Now they are saying, I listen to Guresi, that idiot, bunch of rubbish, disguise.
Ẹ bá mi gift Andy o, nǹkan tó ń dà lẹ́yìn lágbára o.
Disguise.
Ẹ mi gift Andy o, comment section, please now.
Gbogbo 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 nǹkan gbogbo gbogbo nǹkan tí à ń ṣe A gbọ́dọ̀ máa gbé jáde.
Ah, are you not enjoying it? Gift Andy o, my people, please.
A gbọ́dọ̀ máa a gbọ́dọ̀ máa gbé jáde. Guresi is purely anti-justice.